Bóyá DKY ló yọ monetization wa àti
Wọ́n ti ju péjì ẹ̀ wá lẹ́bùkú.
So ó bílí pé àwọn ló yọ sí ní ara ń kan.
Àtijọ́ wà ní level level, ẹ máa gbọ́.
Gbogbo freedom fighter ẹ̀ ló ti yọ monetization.
Gbogbo ẹ̀ ti wà ní level level báyìí.
Gbogbo péjì ẹ̀ ti lọ.
Lára nìyẹn tó lọ ń bá tó di lọ dìbò ló gbogbo wọn.
Àbájọ.
Hello.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín bàbá. Mo ti gbọ́ yín.
Wọ́n ti yọ gbogbo monetization náà ní nǹkan tó ń kán lára.
Àbájọ.
Pátápátá.
Olórí ẹbí.
Gbogbo
Àti máa yọjọ́ tọ̀ ọlọ́run.
Ó ti gbé tèmi náà wálẹ̀, àjọ wà level level. Ó ti gbé monetization tèmi náà wálẹ̀, àtijọ́ wà level level báyìí.
Àti ó ti ń yọjò, ṣùgbọ́n ó máa yọjò tán lọ́wọ́ tó wà yìí torí nǹkan tí DKY máa bá
Ẹ ṣé gọ̀jà. Ẹ máa gbọ́ tí bú DKY, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ lọ ra mọ́tò gbà yìí. Àbí kí mi ò ní sọ pé kẹ́ ẹ fi success ọmọ yín hàn mí. Ẹ mọ lísì bóyá àwọn ọmọdé gbígbóhùn lọ léèwé.
Ó tọrọ ọgbọ́n ló ń sọ̀rọ̀.
Aláṣọ bí ẹ̀kẹ́ láyé ní tẹlifíṣàn yẹn náà. Màmá ẹ sábà jọ àánú lẹ́rí gbà ó.
Ilé mi sábà kọ́kọ́ mọ̀.
Àánú wo lórí gbà?
Ó sọmọ lọ́mọ.
Wọ́n sọ pé tí bá wà nínú òyìnbó, o lè gba kókò, o lè gba kẹ́mọ́, ó lówó ni. Kálíbà mi tí wọ́n pé kí iye kan wọ́n pàdé ní ìjọba wà Nàìjíríà, máa gba dráìvà náà, máa gba kóòkù, máa gba kiri náà.
Olórí ẹbí o. Ìjẹ́ mọ̀ bá ti
Bóyá yẹn bá ẹlẹ́ni, bóyá yẹn kàn bá tún lè ṣe sí ó ti sọ di employer ẹ̀ báyìí.
Ìjẹ́ mọ̀ pàtì. Ìjẹ́ mọ̀ pàtì yẹn pé Starboy lọ́ọ̀ kú Anna.
Ẹ́?
Àti ó pe Starboy lọ́ọ̀ kú Anna.
Mo ti pe star ó náà kú ọ́nkù ni, ó náà kú Anna ní Starboy.
Hello sir, àbí ọjà? Hello?
Ó ní kí Starboy jáde o. Starboy jáde síta o. Ìyá ex girlfriend jẹ́ sọ pé ń kú Anna ni ẹ o. Àwọn olórí ẹbí ẹ ti miss lórí Facebook.
Ọdún kan mà ní. Ó mà
Ẹ lọ sórí péjì Láyọ̀ Harry, ẹ máa rí mbẹ̀. Oh God, fracas tó bàjẹ́ báyìí.
Ní tí ilé ayé bá sọ pé kò mọ̀ lọ, ní ayé bí
A lè máa jókòó sórí Justice for Mohbad ká má máa refresh brain. Ó yá ságbá Facebook lọ.
Màmá rẹ̀ bó ṣe máa ń lò náà lókù lónìí. Àbí kí ni kó bá mi wá ìbò ìdí mi ni. Àánú mo rí ọmọ tí ọmọ dúdú kan tí agency yẹn fún mi.
Ó fẹ́ jí ni.
Tó yẹ kó máa bá mi clean.
Baby, between you and I, ṣóun ló ṣí àmàlà joint fún mi?
Orúkọ ló ṣàmàlà. Orúkọ àmàlà báyìí.
Bákan fi gbéra wa lárugẹ ni. Ẹ fi gbogbo story yẹn ni.
Àmàlà tó ní wọn ẹ̀fà gbogbo.
Ọmọ skeleton ti lọ bá padà ni.
Àwọn ọmọ bàbá wa ṣe lẹ́yìn àwọn ọmọ náà padà Àmàlà wo.
Ok, KB.
Who cares about that? Ilé sáwọn ẹ̀
Wọ́n mú ìlú ó ṣe ń gbé gbogbo kí ní ẹ̀mí sẹ́ńtì yìí. Ọmọ kan tó ṣe lẹ́kọ̀ọ́ gbà yẹn pé ó máa gbìyànjú bọ́ lẹ́kọ̀ọ́ yẹn o. Wọ́n ní ẹgbẹ́ mi ẹ̀gbọ́n lẹ̀.
Ọlọ́run ni.
Ọlọ́run.
Kò ń ṣèmi Ọlọ́run ni. Ṣé ìlú wọn ẹ mọ̀ náà?
Èmi kò mọ̀ dé mọ̀ òwe tí ẹ máa gbọ́ jẹ́ etí kan tí ẹ lọ ń da kò da àti mo tó wá gbọ́ tí tọ́wọ́ mi ọ̀rọ̀ tó wà lọ́wọ́ tó wá sọ̀rọ̀ tó wá fún mi dídé yẹn mo ní lóòótọ́ ṣé lóòótọ́ ó ga àwọn.
Àá. Ẹni tó wà Nàìjíríà tí ò try best ẹ̀ náà.
Ẹ̀ẹ́ tó wà kọ̀ mọ́ lórí ni kò sí bó ṣe lè ṣe lójú rẹ̀.
Ṣé gbogbo ẹ̀ lè wọ́n máa sọ ni èèyàn kàn máa náà sọ̀m ni.
Olórí ẹbí. KB ti record àǹtí yín dànù. KB ó ní bàbá recording àǹtí yín.
Hello. User. Ẹ sọ pé máa lọ jàre.
Olórí ẹbí, ẹ máa tí ì lọ ṣe jẹ́ pé bàtẹ́mi wá gòkè lẹ́ wá lọ sí.
Ẹ wo gba tí mo ti wọ more than 5 hours mo ti wà ní online.
Ṣe bẹ́ẹ̀ náà fẹ́ ṣe fracas ṣáà ṣe fracas.
Ó dọ̀là látàárọ̀ bá tí mo ti ń ṣe látàárọ̀
Ok, ó dọ̀là, ok.
Ah, ó dọ̀là, ah, ó dọ̀là.
Ok.
Ó dọ̀là, mo ní láti gba update.
Ẹ lọ gba update lọ́wọ́ ṣèbọ̀ ọ̀rẹ́ yín ni KB, ọ̀rẹ́ yín ni KB.
No.
Náà bẹ́ẹ̀ ṣe ń jà ni.
Láyọ̀ ló máa fún mi, Láyọ̀ máa fún mi lọ update.
Ṣé wọn pé Kàrímọ́ ti máa jáde?
Kébì mi ò lè pe kébì tó ti ń record kó wá lọ record.
Olórí ẹbí ẹja lọ sinmi díẹ̀, Kàrímọ́ náà fẹ́ jáde.
Ẹgbẹ́ ẹgbẹ́ pagbo olórí ẹbí o.
Kàrímọ́ máa jáde o.
Kàrímọ́ máa tó jáde.
Ẹpẹ pagbo láti sinẹ́.
Ẹja sinmi díẹ̀ ká lè lọ́wọ́ Kàrímọ́ mà.
Ẹ má worry, ẹ má worry.
Ok.
Ah, ní mo bí mi ṣe máa mo bó ṣe máa jẹyọ mẹ́rin. Ẹ wọ, ẹ jẹ́ kí n máa lọ. Tó bá dọ̀là lágbára lọ́wọ́ àtúnkàn sí.
Ok, ó dáa.
Máa jẹ́ àjọlá lọ o.
Àádọ́lá lọ lágbára Ọlọ́run lórúkọ Jésù. Ó dàárọ̀ o.
Ó dàárọ̀ mà.
Ṣeun ti sọ pé òun back ẹ̀, so Ṣeun máa jẹ́ kí.
Àti Marlian House ló pa mí, àti Zino snitch, àti CY ní Wùmí o. Ìjọ tí Mohbad jáde tó ní tí mo bá kú.
Okay, now nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín nísìnyí ni pé lóòótọ́ ó máa loud. Wọ́n máa figagbága. But wọn ò ní jẹ́ kí EFCC down sẹ̀. Àní
EFCC máa dáhùn nínú ọ̀rọ̀ yìí because
Ẹni sùn kò ń ṣe down down, kò ń ṣe kí wọ́n down. Like, EFCC will not go down for it because ẹ mọ wáyé ni pé àṣírí àwọn tó wà lọ́wọ́ wọn pọ̀. They've not just started doing all, so ẹ máa ní láti dìde nísìnyí mọ̀ pé sọ́pọ̀ wọn ò ní down. Tó bá fọwọ́ lẹ́rán tó o sọ, that means pé ẹjọ́ tiẹ̀ náà tó ti ṣe, àwọn èèyàn máa count ẹ̀ sí pé okay, we need to probe it. Àwọn èèyàn máa pé okay, ẹjọ́ tiẹ̀ tó ṣe, àwọn èèyàn máa pé okay, tẹ bá sọ pé lóòótọ́ lóòótọ́ ẹ admit pé kan báyìí ṣẹlẹ̀, ah okay, yẹ ká lọ́wọ́ tí Babangida tẹ̀sí náà nìyẹn, ẹ jẹ́ ká lọ́wọ́ tí tàmẹ̀dò tẹ̀ ṣe. So those people now that they have heard before and lot more are the people that are gonna stand up. Irọ́, if one fall, every one of us is gonna fall. Kí ló máa ṣẹlẹ̀?
Òótọ́ ni.
Ṣé nǹkan tí mo sọ yẹn? And now tó bá jẹ́ pé dark man, very dark man wá jẹ́ very dark mumu, ó wá jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n lè bá sọ̀rọ̀ pé ọ̀gbẹ́ni wa, kí ni gbogbo rádaràda yẹn sìn? Wọ́n ti wò bí ẹni táwọn ò lè bá sọ̀rọ̀, ó máa record àwọn, ó dẹ̀ máa blow whistle àwọn ọmọ ẹni tó ń ṣiṣẹ́ fún. So àbálọ àbábẹ̀ wọn, they no gonna admit. Ṣètìlí Bobrisky yẹn lórí pé AI ni ó ṣe ohun yẹn tó dẹ̀ pé ó wà confirm lóòótọ́ pé AI lè ṣe yẹn, orí AI yẹn ló máa dúró lé pòun ò mọ̀ nípa ẹ̀. And forensic is not gonna be possible again because the voice note has been shared and has been shared, and in that voice note that this guy
MFM, kò lọ bẹ ṣe ń sọ yẹn, kò lọ bẹ ṣe ń sọ yẹn rárá.
Okay ma.
Ìlú tèmi rò ní wípé bó ṣe wà yẹn, orí Bobrisky
Èèyàn kan ní nobody will go down aside from Bob and VDM. Okay.
Bob ló máa forí ru gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Òun ló sọ pé òun fẹ́ kú because ó ti implicate rẹ̀. The first náà dẹ̀ ti sọ Yeah, the first náà dẹ̀ ti sọ sí, òun náà ti sọ sí nísìnyí pé nǹkan tó bá òun sọ, òun ló pè, òun ló sọ pé ó fẹ́ go VIP.
Nǹkan tí mò ń sọ nìyẹn. But nǹkan tí mò ń sọ yàtọ̀ sí nǹkan tẹ́ ń sọ náà. Ẹ̀dẹ̀ ní kò lè bí mo ṣe lọ. Mo ní pé EFCC àti correctional center wọn ò ní lọ sí. Mo ní Bob ló máa fara gbá nǹkan tó máa fara gbá because wọ́n máa ní kí Bob dúró sórí wípé sẹ́ àní kò ń ṣohun ẹnìyẹn sẹ́, hatred ní gbogbo ilé. Ṣé mo pé ó yẹ kó máa bá a fà ń pé, for example, ó yẹ kó máa bá a fà ń pé, oh, and which is very much possible. Somebody made me understand yesterday that it is very very much possible for AI àbí whatever to do that same voice note and it will look the same thing. And if they're gonna be talking about forensic, wọ́n ti ṣí ẹ̀ gbogbo kìíní ẹ̀ pé forensic will not be authentic, wọn ò ní mọ èyí tó jẹ́ original mọ́. Okay, now nǹkan tí mò ń sọ fún yín tẹ́ ní pé kò rí bẹ́ẹ̀ ni pé the reason why tí wọ́n ní fi gbà kí EFCC àti ẹni correctional center gbogbo wọn kó lọ, they have done the same things fún àwọn bàbá aláyé aláyé bámbàm ló máa wá di pé àwọn náà máa wá dúró pé ah, tí ọ̀rọ̀ yìí bá jáde, gbogbo yẹn á sọ pé ẹ̀ẹ́n, nígbà tí Naira Marley lọ, nígbà tí Naira Marley lọ, àṣé kò lọ sẹ́wọ̀n? Nígbà tí CBN kìíní kan lọ, àṣé kò lọ sẹ́wọ̀n? Àṣé bí gbogbo yóò ṣe lọ sẹ́wọ̀n lélẹ̀ àmọ́ nílọ. So orúkọ àwọn máa padà come back to the system, wọ́n máa fẹ́ máa reprobe everybody. So in a nutshell, EFCC will not go down for this. Bob ló máa jáde tán wípé a ní kò ń ṣe ohun òun kọ́. Tó bá tún tó bá wá ṣe dáadáa, tí wọ́n bá wá ṣe dáadáa, Bob àti VDM ló máa padà fara gbá. Àǹjẹ́ ṣẹ̀ṣẹ̀ tí wàá rí tó bá sọ pé kí VDM má fara gbá sí torí kó má bàa sọ àwọn lẹ́nu pé nítorí pé VDM ó blow whistle, ó fẹ́ ẹ àwọn wá fẹ́ fi under the bus, wọ́n wá fi VDM sílẹ̀ fún iyán 20 ọdún, a máa ju ọmọ lọ́wọ́.
But Bob máa fara gbá.
Ooo, ẹ̀dẹ̀ ń padà sẹ́yìn. Ṣé bí mo ẹ̀ṣẹ̀ sọ tó ń sìn nìyẹn?
Bọ́ọ̀bù máa tí wọ́n bá
Bọ́ọ̀bù ti ṣetán láti fara gbá torí pé ó fẹnu ṣe yàmàyàmà.
Ó sọ pé òun fẹ́ pokùnso. Ó ti dàbí.
Ó lóun fẹ́ pokùnso pé hatred yìí pọ̀.
Ó lóun fẹ́
Ó ní hatred yìí pọ̀ just because you did not like me. Ó lóun fẹ́ pokùnso, and the reason why he may want to do that, it is because this guy said, "I have another evidence that confirm that this guy wasn't in the prison." So kò mọ̀ bí tóun sọ̀rọ̀ sí àbí bí tóun sọ̀rọ̀ sí. Bóyá kí n sọ fún yín, èmi tí ń tòótọ́ tó bá dúró lórí wípé sẹ̀ AI ló sì ń gbé òun kiri, àfi tó bá ní evidence inú hòtẹ́ẹ̀lì tó send picture báyìí, tó bá dúró lórí bẹ́ẹ̀, èmi ń sọ fún yín, ṣe rí ní ìtẹ̀lé fẹ́ ká jiyàn lọ lórí kíní, bóyá ká máa bọ́rọ̀ yìí lọ, ẹ ká máa bọ́rọ̀ yìí lọ. And don't be so, don't be, ẹ má tún gbàgbé pé ó fa Fálànà síbẹ̀, di ọ̀gá pátápátá
Ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀bẹ̀ lánàá, ó sọ pé òun accuse ẹ̀.
Ẹ ó Ó fa ọmọ ẹ̀ náà tẹ̀lé.
Ó lóun accuse Fálànà. Ọmọ yẹn lórí ọ̀rọ̀ homosexual ní homosexual yìí.
Nǹkan tó kó sí nínú basket at a time, ó ti pọ̀ jù. Nǹkan tó kó sínú, ó ò lè bá gbogbo àwọn kan bẹ́ẹ̀, àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ṣe kan at a time. Kò bá blow kò bá blow whistle yẹn, ẹni sùúrù, ẹni sùúrù sà, kò bá blow whistle yẹn, kó gbé kan tó fẹ́ gbé síta, kó dẹ̀ má fi opinion ẹ̀ lẹ̀, kó má sọ kankan.
But my sister, kò sí bó ṣe lè.
The same thing tí mo sọ ní Rufai sọ́nsìn náà. Ṣé mo ti gbọ́ Rufai tẹ́lẹ̀ yìí? Ẹ máa wo àwọn nǹkan tó kó sínú basket yẹn, ó ti pọ̀ jù. Àwọn ojú tó fẹ́ tẹ̀lé, àwọn nǹkan tó máa bá lọ, àwọn alágbára ló máa bá lọ. Now it's not only fighting EFCC nìkan, EFCC nìkan kọ́ ló máa involve báyìí. Ọ̀gá, nǹkan báyìí ti ṣẹlẹ̀ o, nǹkan tá a ṣe fún yín lọ́jọ́ kìíní àná, òun náà la ní ká ṣe fún Bọ́ọ̀bù ọ̀ka ti fò o. Ah, nǹkan báyìí ti ṣẹlẹ̀ o. Àwọn ọlọ́mọ máa bẹ̀rẹ̀ sí pèsè what is gonna happen now, torí voice note.
Wọ́n ní èèyàn kan sọ bíbá, ó ní VDM don't beg anyone o. He didn't beg Falana too. Ta ló sọ bẹ́ẹ̀ pé kò beg Falana? Ó wà
Ẹ wò, ẹ má dá wọn lé lóúnjẹ ẹ wò mí
E no beg Falana o.
Ẹ lọ, wọn máa ṣe bí ìpọ́n máa take it personal. Ìdí tẹ́ pé who is VDM that you cannot beg?
Ó kò ṣe, ó sọ pé my daddy, no, my father. Ah ah, ó tún kọ́ lọ́rọ̀ gan pàápàá. I did not disrespect you, I did not defame your character o. I'm sorry, my father. Ah ah. Kò bẹ́ẹ̀ ta ni ọmọ ẹnìkan ni ò fẹnu sọ̀rọ̀ ẹ̀. Ó dẹ̀ dá yẹn náà lóhùn ẹ̀ lọ́tọ̀ ni. Ó dẹ̀ ṣàlàyé gbogbo tó ṣẹlẹ̀ láàrin wọn náà. Ó dẹ̀ ní kó sí wàhálà, káwọn pàdé ní court. Nǹkan tó ń kó sóhun tó kó sí ẹ̀ ti pọ̀ jù lóòótọ́.
You should know that the VDM is fighting for all Nigeria. Is that if you are fighting, you should use your number six.
Ó ti pọ̀ jù náà, ó ti pọ̀ jù. Nǹkan tó kó sí yẹn, ibi tó kó lọ yẹn, èmi ò mọ àwọn tó wà lẹ́yìn ẹ̀ tán ní kó máa lọ o.
Use your number six.
But nǹkan tẹ́mi disagree pẹ̀lú everybody sí ni pé how is it possible tó fẹ́ release kíní yẹn tí ò ní kó everybody pọ̀? Kò possible that voice note.
Ó lè cut ẹ̀, ó possible sir, ó lè stop ẹ̀ níbi tí ọ̀rọ̀ yẹn dé.
No, no, tó bá cut ẹ̀. Hold on, hold on, ma.
Why you go cut am? I no see as una corrupt.
Tó bá cut ẹ̀, then irú àwọn Bobrisky á sọ pé it is fake, it was done this and that. Don't forget there is possibility pé ó cut àwọn kan off for his own evidence, but it's difficult to cut that.
Mi rò pé ó difficult o, because the Bobrisky, ó ń to ọ̀rọ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan ni, one by one, tó fi dé ọ̀dọ̀ tiwọn yẹn.
Part.
Ọ̀dọ̀ tiwọn yẹn ni last one. Òun VDM náà dẹ̀ jáde, ó sọ, ó ló possible fún un láti cut ẹ̀ off now. Ó ní but òun kàn decide láti fi sílẹ̀ ni ipe because òun wà surprise ipe Fálànà lè wà nínú ṣọ́ọ̀ṣì kan tó ṣẹlẹ̀.
Ẹ wọ́n aṣùkú Oscar tó bá ti mọ̀ kọ́ tó máa sọ kọ̀ mọ́
Ó ló possible kóun kọ́ ti bàbá yẹn kúrò nínú ẹ̀, but òun kàn fi sí ni wípé kọ́ òun kọ́ so òun wò pé kí bàbá yẹn náà wá sọ, kí wọ́n sọ pé, ah, is it true or not? Because ó difficult fún láti accept pé wọ́n lè wà nínú irú kan bẹ́ẹ̀ yẹn, wọ́n lè wà involved. So ó possible for him to take it off because tóun ṣe mistake nìyẹn.
And again,
Ó yẹ kó kórìí gbogbo wọn yẹn sínú ìjà yẹn lẹ́ẹ̀kan náà.
Àṣàbí Àdé, ẹ̀mọ̀ kan tó sọ, tó wá sọ pé right now, as far as I'm concerned, I am 100% disappointed in you. I withdraw all my respect for you 100%. Not until you
Nǹkan tó
So God.
come out. Not until you come out and say, ṣé I understand? Ó ti pọ̀ jù tó kó sínú ẹ̀. Kò bá ṣe Kò bá ṣe díẹ̀ díẹ̀.
Ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù.
Àkọ́kọ́ níyàn kan fọ́ba. When you want to fight, you don't just go fighting gbẹgbẹgbẹgbẹ. Ìjà tó bá wàá mọ̀ ètò ju capacity ẹ̀ lọ. Wàá mọ̀ ètò sì jẹ́ pé no, I still stand gidigba. Eléyìí ẹ máa gbé bọ̀ anywhere tẹ bá wá, mo sì dúró.
How do you people want to repair the How do you?
Ó ti pọ̀ jù tó kó sínú.
Eléyìí tó ṣe oh, Ní Nàìjíríà
Èmi kọ̀ mọ̀ pé Nigeria of today, irú prison yẹn ń sìn, irú láti ọ̀dọ̀ EFCC, nǹkan tó mú wọn ṣé wọ́n pé Nàìjíríà ní gbogbo wa o. Nǹkan tó bá mú ọlọ́pàá láti sọ pé òkè ó ṣẹ̀ṣẹ̀ yìí, ó fẹ́ yọ kúrò fún ẹ, ọlọ́pàá tó fẹ́ bribe, tó fẹ́ gbowó náà, ó máa ní backup tiẹ̀ náà pé òkè.
Ó ní ẹni tó fún lówó òun kọ́kọ́ ló gbà. God bless
Wọ́n ní ṣẹ́mọ̀ àwọn EFCC yẹn náà tó gba 50 million, wọ́n máa ti ní backup. Wọ́n lè sọ pé òkè àwọn ti ṣe investigation, kò sórúkọ ẹni traces yẹn. Wọ́n rí i pé anything tó challenge ẹ̀ fún, wọ́n lè ní backup fún láti yọ orúkọ ẹ̀ kúrò, lọ ṣe charge ẹ̀ lówó pé kó sanwó fún wọn. So yẹn ó wà traceable láti rí ẹ̀ dá wọn lóhùn tó bá probe wọn pé àwọn padà làwọn accuse ẹ̀. Then later on, àwọn check, àwọn rí i pé kò sórúkọ ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ní sọ pé àwọn gbowó kankan ni. Òun náà dẹ̀ lè parọ́ pé òkè o, òun kọ́ lòun ṣòwò yẹn, òun ò mọ̀ pa òwò yẹn. So EFCC máa lọ tiẹ̀, ó máa dá dúró, wọn ò ní rí ọ̀kọ̀ọ̀kan sọ pé òun ló gbowó lọ́wọ́ ẹ̀. The only problem ni pé tó bá lọ sínú prison yẹn, tó lọ rí traces pé tó lọ bèèrè lọ́wọ́ àwọn èèyàn tó ẹ mọ̀ pé investigation ó gùn gan, pé sẹ́ni iṣẹ́ wá sínú bíbá yìí lóòótọ́, inú bo ló ń sùn sí, níbo ló wà, prison yard ibo ni, tó gbogbo every traces yẹn, tó bá rí any little thing, ló máa pick pé lóòótọ́ kò sùn bíbá yìí. Ǹjẹ́ lọ́ fi lè mú wọn ní prison? But tó gba àwọn tó kù yẹn ń tó mú wọn gba owó, kò sónítọ̀hún tó máa gba one dime lọ́wọ́ èèyàn ní Naija tí ò ní ní backup pé ah, in case yáwá lè lọ ṣẹlẹ̀ o, kí la lè sọ pé ó ṣẹlẹ̀ náà. So ọkàn àwọn EFCC yẹn, ọkàn wọn balẹ̀ láti òkè lówó yẹn dẹ̀ ti máa wá. So wọ́n ti ní backup, máa ti ní backup fúnra wọn bó ṣe wà yẹn pé àwa la challenge ẹ̀ lóòótọ́, àwa la charge ẹ̀ pé nǹkan báyìí ló ṣe, a dẹ̀ rí trace pé kò ṣe é, a dẹ̀ ti rí pé kò sí pé òótọ́ ni ó ń ṣe báyìí, ó ní support láti ibì kan ni nǹkan tó sọ lélẹ̀. Ṣẹ̀bọ̀ lọ́ọ̀yà tiẹ̀ náà máa ti kọ pé òun ní support ni, àwọn kan ló support lòun fi ra lébà, ló fi ṣe lọ́rùn ṣàwó. So wọ́n á nítorí ẹ̀ làwọn ṣe gbé offence ẹ̀ kúrò lórí ẹ̀. So ìyẹn wà acceptable. Ìyẹn mo mọ̀ pé wọn EFCC ò lè ever go down, because before kó tó lè ṣe anything, àwọn náà máa ní backup. Títí prison yẹn, ibi tí problem ti máa wà ní tí wọ́n bá lọ trace ẹ̀ látòkè délẹ̀, tí wọ́n bá àfi ẹni tó bá rí pé òkè bóyá àwọn tó ń fún wọn lóúnjẹ ni wọn ò rí ní o, tàbí wọ́n mú dọ́dọ̀ àwọn tí wọ́n ń sùn nù bẹ̀, tó béèrè lọ́wọ́ wọn, tó ní kò sùn bẹ̀ ní o, ibẹ̀ làṣírí yẹn ti máa tú.
If the EFCC is easy to back up, the prison ló easy jù láti clear. Ibi tí wàhálà ti máa wà ni pé Falz ti confirm pé òun ní conversation pẹ̀lú Bobrisky, and MFM has said this yesterday, it can still be killed and die down. At the end of the day, a Very Dark Man á rí, and àwọn tí Very Dark Man náà gbójúlé, àwọn náà bá sọ̀rọ̀ lẹ́yìn nítorí wọ́n ti bá wọn sọ̀rọ̀. And who will be at loss? The masses, the poor people that have been denied.
Struggle continue.
Have denied. So MFM knows what she's saying when she said that. So if EFCC can be taken, the world system too can be, the prison system too will be taken. That's my take.
Gbogbo wọn fẹ́ lọ check fóònù ẹ̀yìn èèyàn lọ, àwọn tó wà níbẹ̀ yẹn náà, nǹkan tó lè jẹ́ kó bá EFCC ṣáwọn forensic yẹn lè wà ní báyìí, àwọn yẹn ni wọn ò ní lè sọ pé kinní kan ṣẹlẹ̀ nínú kinní kan, àwọn ò ní mọ̀.
It could have been easy for EFCC to go down for this, but because of so many people these people have helped, and the people that don't even know bí ọ̀rọ̀ wọn ṣì máa padà dé table wọn, because of that, wọ́n máa ready láti cover up.
Na Mohbad dey do all of una Mohbad.
Because Àwọn tó bá sọ pé tó bá gbẹ́jọ́ wọn dọ́dọ̀ ẹ̀ ń sìn, tó wá fi pé, "Ah, okay, I'm gonna talk about it," wọ́n náà wò pé wá ṣé mi ò ní skeleton cupboard ni? Lẹ́jọ́ mi bá pọ̀, ṣé lẹ́jọ́ mi bá padà dórí table àwọn people, because they will not because of this thing wipe EFCC away, no. Àwọn dirty wọn tó wà ń bẹ̀ lọ́ máa yọ kúrò ń bẹ̀, and àwọn ọmọọṣẹ́ wọn ló máa fara gbá. But ẹjọ́ ẹ̀ lè padà wá sórí table yẹn náà. Ó ní bí wọ́n ṣe máa ṣe tẹ́jọ́ ẹ̀ máa wá sórí table yẹn, wọ́n máa set ẹ̀ up, ẹjọ́ ẹ̀ máa wá sórí table yẹn. Ṣé tí wàá rí nǹkan tó jẹ nígbà yẹn tó mọ ìpín ojú ẹ̀yọ yẹn, wà wá pọ̀ sí. Ṣé ẹ̀ mọ bí system ṣe ń work ni? Wà wá pọ̀.
Of course.
So now anybody tẹ́jọ́ wọn bá wá sórí table máa pé, "Ah, I need to do them the favour now, torí mi náà lè ní favour later," because all these our people la mọ̀ pé wọ́n ń jẹ́ ń bẹ, wọ́n ń ṣe rádaràda. Èyí tí wọ́n bá tí mú ni wọ́n tí mú, àbí èyí tí wọ́n bá gbé síta. So they gonna be like, "Oh, jẹ́ kí n tètè fi lè fa ojú wọn mọ́ra o. Ó dé sọ́dọ̀ wọn lẹ́yìn ni, ó lè lọ ṣe sọ́dọ̀ mi náà lọ́la o." Ṣé ti understand?
That is why they gonna help them and make sure that they did not fall for this. They gonna be cleared out. Ẹ gbàgbé.
Ẹ bá ka nǹkan tí House of Representatives tí wọ́n kọ síta lẹ́nu, ẹ máa rí wípé wọ́n máa clear gbogbo wọn lóòótọ́, because conclusion wọn ni wípé àwọn ò ní gbà kí reputation Nàìjíríà kó go down.
Láyé.
Nítorí náà wọ́n fẹ́ probe wọn wípé wọ́n fún Nàìjíríà ní dirty image of corruption. If that is true, pé EFCC gba owó báyìí, so àwọn náà ò dẹ̀ ní fẹ́ kó jẹ́ true, because wọ́n mọ̀ pé àwọn táwọn jíjọ ń ṣe tí wọ́n bá ti lélẹ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn tó wà lábọ̀ gbogbo countries pátápátá ló máa mọ̀ pé ah, so Nàìjíríà o, wọ́n tún ṣe débi pé wọn ò ní lọ sẹ́wọ̀n, wọ́n ń gbà because wọ́n máa clear party yẹn.
Èèyàn kan ní pé ọmọ ní go ni Bob was in prison I take food to every Friday. Mo dẹ̀ mọ ẹni tó ń sọ̀rọ̀ yìí. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó ní Bob was in a prison I take food to every Friday.
Irọ́ nìyẹn jàre, ẹni yẹn kàn try láti chase clouds ni.
Kò ṣèṣì clouds. Mo ní mo mọ ẹni tó ń sọ̀rọ̀ yìí. Ah, clouds lóyún, kò ṣèṣì clouds. Mo mọ ẹni tó ń sọ̀rọ̀. Ó ní Bob was in the prison. Tó wáyé pé ẹni tí èmi mọ̀, ẹni tó ń sọ̀rọ̀ èmi mọ̀ náà, ó lè wá jẹ́ pé tó bá ti fara hàn lọ́sàn-án, ó ń padà lọ síbi tó máa lọ lálẹ́ o. Wọn náà máa ṣe kó clean.
Ó tọ́ ni ná, wọ́n máa ṣe kó clear náà.
Wọ́n máa ṣe kó clean ni.
Ó lè jẹ́ kó máa sign àbí nǹkan kan tó wù pé
Wọ́n máa sá, wọ́n máa yọjú, wọ́n máa rí tó bá tún yá látún ó tẹ́ bá tún lajú látún ara gbé wọn kúrò ńbẹ̀.
Yeah, ó lè jalè gan ló máa kúrò ńbẹ̀, ló máa lọ sùn.
Ṣé Ó lè jalè náà, máa ní ọ̀gbẹ́ni ọ̀yà wa lọ sùn, wá lọ wẹ̀ kó tọ́jú ara ẹ̀.
Ó lè jalè. Ìgbà tó délẹ̀ ó ṣe experience ẹ̀ tó lóun wish láti máa fún wọn lóúnjẹ, láti máa ṣe gbogbo ẹ̀, so ó lè jẹ́ pé wọ́n máa ní kó jókòó síbi kan ńbẹ̀, tó bá di lálẹ́ wọ́n á pàṣẹ jáde kó lọ sùn bòmíì.
Á lọ tọ́jú ara ẹ̀, á ṣe gbogbo, á tún padà wá, á tún yọjú. Oúnjẹ tó ń dára máa jẹ lélẹ̀, oúnjẹ gidi ló máa máa jẹ.
Nǹkan tẹ́mi mọ̀ ní Nàìjíríà of today pé táwọn bíi
I believe am. I know the person. That is why I believe that person. This person I know
Téèyàn 20 bá ń ṣiṣẹ́ níbì kan nínú Nàìjíríà system yẹn, táwọn bíi 15 bá gba
Ẹgbọ́n wọ́n ní James Brown even went there to visit
Ó lóun lọ, wọ́n ti yọ̀yìn post ẹ̀ lẹ́nu náà pé lóun lọ, òun lọ síbẹ̀ ṣe òun lọ kí bẹ̀, òun lọ síbẹ̀ nígbà pé lára àwọn báwọn 15 bá wà ní section kan, ó lè jẹ́ èèyàn bíi 10 ló máa gba owó, kéèyàn márùn-ún mi kọ́ sọ pé wèrè làwọn yẹn o, láti máa wá o, àwọn òfẹ́ wà láwọn o láti máa wá bọ̀ tó báwọn rí a máa pàṣẹ jáde lóru o láti máa wá káwọn people yẹn máa rí ẹ. Ṣé ó ti yé yín? So ó possible kó jẹ́ pé ó wà bẹ́ẹ̀ during
That's why tẹ́mi ṣe like Goodluck regime, because time Goodluck, gbogbo àwọn wàhálà EFCC, kò sí anybody tí ó gbọ́n pẹ̀. Ohun Goodluck even die down EFCC during that internal, but I don't know, wọ́n máa fi àwọn ọmọ mẹ̀kúnnù nìkan nìyà máa ń jẹ, àwọn ọmọ aláìníyàn, àwọn ọmọ aláìní nìkan nìyà máa ń jẹ. But anything wọ́n ní kó provide Yahaya Bello látijọ́ yẹn, wọ́n rí provide. And tó bá yẹ pé àwọn ọmọ yahoo kan tó wà níbì kan, wọ́n máa lọ bọ́ síbẹ̀, wọ́n á kó ẹrù wọn, kó ẹrù, kó everything wọn, kó gold wọn, and nobody tó lè mú wọn sí.
Wọ́n sọ pé wọ́n ṣí fún yahoo ni, wọ́n ní yahoo gangan ni wọ́n ṣí EFCC fún. Ṣeun Kútì
Yahoo kan ní Ọbásanjọ́ ló dá EFCC sílẹ̀ náà, and kò ń ṣe yahoo ló dálẹ̀ fún.
Yahoo boys ló ṣe dálẹ̀.
Torí yahoo boys Ọbásanjọ́ ló dá, torí àwọn olóṣèlú, àwọn politician tó ń kówó jẹ, tó ń ṣòwò òlù báṣubàṣu ló ṣe dá EFCC sílẹ̀.
Ẹ wo
Kò ń ṣètorí pé bí EFCC.
ó ní Ó ní when J Brown go there, okay, maybe you just want to put it like that. When J Brown go there, did any one of you see Bobrisky there that time? So o lọ kí ẹlẹ́wọ̀n wá tún wá snap pẹ̀lú ẹlẹ́wọ̀n, á jẹ́ kó snap òun mọ́nú ẹ̀wọ̀n. Èyí náà máa wò kọ́ tẹ́ ń sọ.
Wọ́n máa ń ṣe ìrìnà àwọn ọmọ gbádùn.
Ah, tó ojú ẹlẹ́wọ̀n àwa bá Brown snap you two. Ẹ̀yin náà, just because tẹ́tí yẹn tẹ́ bá fẹ́ máa sọ̀rọ̀ àwọn ìjọba ẹ̀, ẹ má jẹ́ ká máa fi kíní sí ẹ jẹ́ ká máa.
Àwọn kan ní pé kílódé tí Bobrisky ò snap ara ẹ̀ nínú ẹ̀wọ̀n. Ẹjọ́ ṣé ló lè snap ara ẹ̀ nínú ẹ̀wọ̀n bẹ́ẹ̀?
Ẹ̀yin náà máa wò.
Ẹ́
Okay, èèyàn kan sọ pé that was how prison operated. They will go home at night and come back by 5 a.m. Ṣẹ gbọ́? Jẹ́ pé fún àwọn special somebody, ṣẹ ti gbọ́? Ṣẹ ti gbọ́?
Wọ́n máa go out at 9 o'clock.
Owó mi ò lè ṣe kí ní ìkà tẹ̀mí kàn ṣáà sọ fún yín pé ẹ ká máa balẹ̀.
No, don't me. Èèyàn kan sọ̀rọ̀ bí báyìí, ó ní Seun Kuti snapped while he was in prison. Na lie. Seun Kuti wasn't in prison. Seun Kuti, àgọ́ ọlọ́pàá ló wà, kò ń ṣe prison. Cell ní Seun Kuti wà, ẹ̀ lè fi yẹn máa compare. Báwo ni ẹ ṣe máa wà ní ẹ̀wọ̀n tó máa snap rẹ̀? Kò possible.
Bọ́jú gbogbo ẹ lọ.
Wọ́n gbogbo yẹn, wọn ò lè rí trace for long, wọn ò lè rí prison yẹn trace, wọn ò lè rí trace nítorí wọn lọ tó máa lọ ní alẹ́, tó máa dé 5 a.m., káwọn ọ̀gá yẹn tó resume síbẹ̀, ó ti wọlé, ó ti wà níbẹ̀ padà, ó ti jókòó.
Ju gbogbo ẹ lọ, ohun tó pamọ́ ojú Ọlọ́run tó, Ọlọ́run á gbèjà gbèjà.
Ìgbà Eléyìí ojú èèyàn gan máa tó, torí ó tún máa tún ju another video sí yẹn again báyìí.
Ó lè máa di fídíò mi lẹ́nìí and up till now
Ó níbi tó ti ó níbi tó ti ń ṣe live video pẹ̀lú àwọn èèyàn.
Up till now àti the video àwọn news.
VDM is fighting for Nigerians, not only him alone or
Wọ́n máa bá sọ̀rọ̀.
I know he's fighting for Nigeria, but ṣé ìyẹn máa fight for Nigeria kó máa fẹ̀mí ẹ̀ wéwu?
his career alone.
Ah.
Ṣé bàbá Fẹlá ò fight for Nigeria, kò fẹ̀mí ẹ̀ wéwu?
Bàbá Fẹlá tó fight for Nigeria, kí lẹ fi sán fún?
Ẹ̀hún náà là ń sọ.
Ẹ kí lẹ fi sán fún?
Ọlọ́run ṣáà máa kó wa yọ ni.
Kí lẹ fi sán fún títí dèmi? Ṣé àwọn ọmọ kan ní èwo ló tayọ?
Ibi náà ni.
Èwo ló jẹ́ kó kọjá?
You have a point, ma.
Èwo ló jẹ́ kó kọjá tó ní pé ò ti máa lọ?
Ìlú Ìṣá.
Ó máa ẹwọ olóògì. Wọ́n ní táwọn bá fún lè ní wíìgì tán sí, tó bá lówó tán sí ẹ̀ nígbà tó máa ṣe bí bàbá ẹ̀. Èwo ni wọ́n jẹ́ kó ní ẹ̀kọ́ jẹ́? Èwo náà recognize?
Wẹ́, Ọlọ́run á kó wa yọ ń lu yìí.
Even in America, you happen like you can be allowed to go to work and to prison at night.
Ìnilára ti pọ̀ jù.
Really? Mi ò tẹ̀wá mọ̀ kó tẹ̀ ẹ́.
Hey, Chineke, mo tún gbọ́.
Which kind of prison is that one?
Èmi ò mọ̀ yẹn o.
Ta ló sọ yẹn nínú Amẹ́ríkà bí kí ló dárúkọ yìí? Ah, ah. Ẹ́.
Ẹyọ a ní bọ́ọ̀bù náà tún wà pẹ́tí bọ́ọ̀bù náà ṣe ti ẹnu ló máa pa bọ́ọ̀bù. Gbogbo ọ̀rọ̀ tó sọ níbẹ̀ yẹn, ó kàn tún fi bùgá nítorí ó fẹ́ yáwó ni. Ẹnu ló máa pa bọ́ọ̀bù. I do not know why people suddenly now start believing Bob. Bọ́ọ̀bù tó yẹ pé tó bá ti sọ̀rọ̀, à kí ń believe ẹ̀. Ìgbà tó wá sọ eléyìí báyìí, gbogbo ẹ̀ la believe pátápátá.
Ẹ kí àwọn yẹn ló yẹ, àwọn yẹn ló máa charge ẹ̀ ń sìn. Why tó parọ́ mọ́ wọn? Why tó parọ́ mọ́ wọn?
But ó ti deny voice note ní Àṣàbí, ó ti deny voice note.
Ó dà, ṣé gbà tó bá deny yẹn, ìmí ìtọ́ tún fẹ́ jù ú sí ẹ, mélòó ló fẹ́ deny báyìí torí ọ̀nà ẹ ká tẹ̀ sọ pé yẹn
kúkú lòun fẹ́ lọ kú.
Ah, ó better o, ikú lè rí ẹ̀ṣẹ̀.
Tó bá ti jẹ́ pé lóòótọ́ nìkan yẹn ṣẹlẹ̀ náà, ṣé ó yẹ kóun náà kó wá síta kó wá máa?
Ẹ iná Ọlọ́run ò dáríjì.
Conversation lọ ti gbé jáde.
Ìbínú Ọlọ́run lẹ rí yẹn, ìbínú Ọlọ́run nìyẹn.
Conversation lọ ti gbé jáde.
Ọlọ́run Because ó ṣe kinní yẹn easily, ó dẹ̀ wà òkè pẹ̀lú ó get away, but ó padà táṣìírí ara ẹ̀ fún ara ẹ̀. Ìbínú Ọlọ́run.
Ẹjọ́ ló máa pa, ẹjọ́ ló máa pé wá sọ pé màmá àti bàbá ẹ̀ ò sí láyé, òrọ́ rẹ̀ bá sọ̀rọ̀ kúkú lọ bá wọn, kó lọ máa bá wọn sọ̀rọ̀ lọ́rùn. Èmi ráyè
Ẹjọ́, gbogbo ẹjọ́ tó ń rò yẹn, ṣé bọ̀bọ́ yẹn béèrè ẹjọ́ yẹn lọ́wọ́ ẹ̀? Wọn ò béèrè ẹjọ́ òṣì tó ń rò yẹn lọ́wọ́ ẹ̀ náà. Wọn ò béèrè ẹjọ́ tó ń rò yẹn lọ́wọ́ ẹ̀.
Ẹ mọ̀ pé báyìí dàgbà mo
Ó kàn gbá kó tí ó dẹ̀ ń rò, ó dẹ̀ ń rò.
Ẹ mọ̀ pé VDM
Ẹ káàárọ̀, mo fẹ́ resume iṣẹ́.
Ọlọ́run á fẹjọ́ àṣejú àṣebí wọn.
Ó ti sọ kò ń ṣe Very Dark Man nìkan ló ní kinní lọ́wọ́. Ó lẹ́nìkan tó tún wà ní Amẹ́ríkà tó tún picture ara ẹ̀, ó picture ara ẹ̀, conversation wọn ìgbà tó wà nù yàrá ibi tó wà, apartment tó wà, ó tún send sẹ́nìyẹn o ní Amẹ́ríkà o, kò ṣe DVN nìkan o. Ó tún send sí yẹn, ìyẹn wà lórí Instagram o, ó ti sọ̀rọ̀, ó dẹ̀ ti dá síta. Mo tẹ̀ screen record ẹ̀ gan láàárọ̀ yìí. Mò ń lọ
Ẹ̀jẹ̀ wá ṣò wá.
Mò ń lọ bí iṣẹ́ alẹ́, ẹ mọ̀ pé alẹ́ alẹ́ ni máa ń join yín. Ẹ jẹ́ kí n lọ bí iṣẹ́, mò ń lọ bí iṣẹ́ báyìí.
Ẹ má lọ bí iṣẹ́ lé nínú ẹ̀dẹ̀jọ́.
Ah, MSM, ẹ̀yin lẹ́ sọ báyìí tẹ̀dẹ̀ wà l'Amẹ́ríkà, tẹ mọ bí bill ṣe ń lọ, tẹ mọ bí bill ṣe ń lọ. MSM.
Ajá ń sáré owó jóná. Tẹ́yọ̀ tẹ́yọ̀ bá lọ sí sẹ́ǹtì ẹ̀ ti gbọ́ nǹkan kan fún 8 hours yẹ o.
Mo ti lọ ní Àṣàbí.
Wọ́n máa dákẹ́ ni.
Èmi mọ̀ pé Ọlọ́run ò ní fi lulẹ̀ fún yàjẹ́.
Wọ́n ní MSM.
Ọlọ́run ò ní fi lulẹ̀ fún yàjẹ́.
Ẹ má bínú, mo fẹ́ lọ ṣiṣẹ́.
MSM mọ nǹkan tó sọ ṣe bí abroad lọ gbé ọmọ bill.
Bill.
Ẹ má dá wọn lóhùn. Ọ ṣeré ni, ọ ṣeré ni, mo tó ọ̀sẹ̀ mẹsẹ̀. Apàdé apàdé.
Ṣé mọ̀ pé bàbá yẹn ti challenge bàbá yẹn pé kó ní káwọn máa pàdé ní court?
Àní bọ̀bọ̀ mi yẹn, bọ̀bọ̀ yẹn tó wà l'Amẹ́ríkà, mi mọ bí máa ṣe ṣí ẹ̀ kínní yẹn wò.
Ó tó máa lọ.
Mo dẹ̀ screen record ẹ̀ láàárọ̀, ó wà lórí Instagram. Ó show gbogbo conversation yẹn àti voice message ìgbà tó ó ya gbogbo picture ibi tó ń gbé pamọ́ sínú apartment náà. Conversation àti èyí tó type o, àti èyí tó send voice message, bọ̀bọ̀ yẹn kó síta.
Ayé bọ́ọ̀bù ti
Mi ì mọ bó ṣe ń download lórí Instagram, but mo wá screen record.
Ẹni tó wà ní prison, tó fẹ́ jáde prison, tó wọ́n ní wọ́n release ẹ̀, tó ń go out with.
Sister, okay, ẹ jẹ́ kí n orúkọ bọ̀bọ̀ yẹn.
Ẹni pé gbé ní trolley ló gbé jáde ìgbà tó gbé lọ́nà, ó gbé trolley ló gbé wọlé.
Ìwọ tó náà ní wọ́n release ẹ̀ prison, òun jáde pẹ̀lú trolley.
Now Ẹ ká padà sórí bíbá.
Pẹ̀lú trolley.
Tó bá yẹ pé lóòótọ́ ó ní evidence, ẹ pé wọ́n ní evidence against him, kìnnìkan kìnnìkan, ṣebí correctional center ló ṣe yẹn fún? Correctional center ló ṣe yẹn fún, ló ṣe Correctional center ló ṣe pé kó má dúró sínú prison fún.
Ló ṣe wo? Ẹ ò lè evidence ẹ̀.
Ṣèbí evidence náà ni wọ́n ń gbé káàkiri yìí.
Ó lè ní ó picture ni àbáwọn èèyàn kan.
No say another danger.
Ó lè ní ó picture tó ń
Èyí tó type gbogbo message kan, ṣé date ní wá sí bẹ́ẹ̀ ni?
Ataya o.
Ah, wish pé ẹ sọ fún mi ibi tó wà kí n lọ
Ó lóun ní bàbá rédíò gáàdì yẹn ni tó ń sọ pé òun máa ń support ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ ti wo MFM. Àtàná ló ti ṣe.
Bọ̀bọ̀ yẹn.
Ó máa ń support ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ní pé kò mórè.
Wọ́n ní the God of choosing Ẹ bá wa, wọ́n ní God of choosing wa, wọ́n ní máa sọ gbogbo bill wa pé kẹ́ ẹ bá wa ṣe rédíò, kẹ́ ẹ má lọ bí ṣe.
Ààyè burú o, èmi ò ṣe Suzy, wọ́n láwọn dúró, Suzy ló máa sọ bill l'Amẹ́ríkà.
Wọ́n ní kẹ́ ẹ bá wa dúró, kẹ́ ẹ má lọ bí ṣe.
Ẹ ṣé o.
Oh my God.
Tọ́pẹ́.
God of choosing.
Tọ́pẹ́ ní àfọwọ́ ìlú.
Tó bá ti pé ṣúùsì, ó máa wáìpù gbogbo wàhálà ẹ̀
Wọ́n máa wá gbogbo bill ilé ìwé.
Ẹ ṣé, ẹ ṣé o.
Wọ́n kọ́ ẹ̀rù yín síta ni.
Ẹnẹjọ́, ẹnẹ problem. Màá dẹ̀ kẹ́rù mi àtàwọn ọmọ mi lọ sọ́dọ̀ MFM.
Ó máa settle gbogbo wa.
Ẹ má jẹ́ ká parọ́ fún wa.
Kó tiẹ̀ bá wa settle bọ́ọ̀bù yìí, kó tiẹ̀ ṣe mérè fún yẹn lọ́dọ̀ ṣùṣe. Kọ́dẹ̀ ni wọ́n ti parí gbogbo.
Sometimes màá kàn go through gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ online. Omi á dẹ̀ máa jábọ́ lójú mi pé kí ló ń ṣẹlẹ̀. Ṣé Nàìjíríà nìkan ló ní problem?
To make sure he is in prison since they are the ones. So EFCC máa lọ máa wò lójoojúmọ́.
Nítorí kí ni? Ṣé oníkálukú kọ́ ló níṣẹ́ tiẹ̀ ni? Iṣẹ́
So EFCC wọ́n ti hand over èèyàn fún yín báyìí, EFCC á máa wò bí ìgbà tí wọ́n gbọ́mọ sí baby sitter. Ah, irọ́ náà.
Àwọn wọ́dà tó ń bá ṣiṣẹ́ lọ́ máa béèrè àwọn wọ́dà tó bá ṣiṣẹ́ session tó gbé sí.
EFCC lè ṣe bẹ́ẹ̀. Jẹ́ kí n sọ fún yín.
Prison yard tó wà àtàwọn warders yẹn náà ní nọ́mbà problem.
EFCC will not go down for this. But correctional center, tí wọ́n bá ní a lot of proof, wọ́n lè lọ fún, but EFCC will not go. EFCC will not go. Ẹ gbàgbé. Wọn ò ní jẹ́ kí EFCC lọ. Bí mo ṣe sọ, wọn ò ní jẹ́ kí EFCC lọ. Ó lè ní a lot of proof. Let's see the proof. Ó kàn dùn mí wípé mi ò rí kí ló ń porúkọ ẹ̀ ebi tẹ́ ẹ sọ yẹn kí lọ bá yín gbé wá pa ọ̀.
God bless you, my sister, my brother, and my sister Monica.
Tẹ bá kàn sọ orúkọ ẹni yẹn fún mi, màá lọ bá yín gbé wá.
Thank you very much. You should not try anything about Mohbad o.
Orúkọ ẹni yẹn nìkan.
Thank you, jare.
MFM correctional center aren't gonna go down.
Voice note nìkan ló post, wọn ò fi fọ́tò.
Because VIP oh, ẹgbọ́n kan o, ẹgbọ́n kan o, wọ́n ní VIP is a norm which government is aware. Can that be true? Samata ló sọ bẹ́ẹ̀ yìí o. Can that be true? Wọ́n ní VIP is a norm which government is aware. Ṣé tòótọ́ ni, ẹ jọ̀ọ́?
And if na government is aware, they say they should use a legal way.
Láíláí. Láíláí, kí ló ń jẹ́ VIP?
I don't know how true is
The VIP I know about it is VIP yẹn, inú prison náà ló wà. Kò ṣe pé bóyá pé nǹkan ní kú ọjọ́ pọ̀ síbi tí àwọn tó kù wà ní, but inú prison náà ló máa ń wà. Kò ṣe pé bóyá out of the prison.
MFM, orúkọ MFM, orúkọ ẹnìyẹn ni mo type síbẹ̀. Orúkọ ẹnìyẹn nìyẹn lórí Instagram, òun ni mo type síbẹ̀ yẹn.
Ah, ó dà, mo ti rí, mo máa lọ wò wá sí radio guard.
Radio guard.
Ok, ẹ ṣé.
Àti fún yẹn ní kiri tí ẹ ti lọ wò wá. Ẹ má pẹ́ níbi iṣẹ́, ẹ ṣe 4 hours kẹ́ padà wá. Ẹjọ́, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ Nàìjíríà ni, ẹ jẹ́ ká jọ ṣe o.
For like people, if you are able to afford it, yes.
Ọ̀rọ̀ Nàìjíríà ni, ẹ má lọ o.
Tí wọ́n bá afford it, but kò ń ṣe out of the prison. Inú prison náà ló máa ń wà. Bẹ́ẹ̀dì máa wà ń bẹ̀, fan máa wà ń bẹ̀, toilet ẹ̀ máa wà bí kéèyàn bí a room serve ni.
Èèyàn kan sọ pé òun gbóúnjẹ fún, bẹ́ẹ̀ sọ pé èèyàn kan, ẹ rí èèyàn kan tó lóun gbóúnjẹ fún wọn báyìí sí. Ẹ kì í lò wọ́n ná radio guard, ah, ẹni tó popular ní ṣá.
Ah, ibo wa ló wá fẹ́ wà báyìí? Ṣé fídíò ni? Màmá, ṣé fídíò ni? Ẹ wá yẹ kí n máa ṣiṣẹ́ yẹn lọ jìnnà. Ṣé fídíò ni? Ẹ kí lọ máa wá. Ṣé fídíò ni àbí? Ah, ah.
Fídíò ni. MFM, fídíò ni, fídíò ni, ẹ scroll lọ, fídíò ni.
Ẹ mo ti ń wò lọ.
Ó ga ọ, Ọlọ́run ṣàkó ayọ̀.
Decided to share with you guys. What do you guys think about this video? Look at how Nas Boy knelt down and VDM was braiding his hair. Is this not giving you GAY vibes? Why Kneel down and say something?
GAY.
VDM is braiding his hair. Guys, think about it, right? Judge, can you be the judge, please? It's normal, and I've never seen this honorable VeryDarkMan braiding a woman's hair. What's really going on?
Ah, eléyìí tí ń pe VDM ní gay again ni.
I'm beginning to look Nas Boy in the
I sit down for my bed yesterday night after I don get evidence to this Rutaya and Sam.
Abeg, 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 eléyìí kọ́ ló kàn mí.
So the God don touch una, one that dey contribute almost 100 million naira to Bobrisky. May that God also touch una right now because all these people actually need your help. As this
Ṣe tí ọ̀rọ̀ VeryDarkMan àti bọ̀bọ̀ ẹ̀ ṣé kò fẹ́ máa dàbí personal vendetta báyìí? Ó tiẹ̀ tún dá sí ọ̀rọ̀ 100 million, no 100 million. I wasn't following it, but let's see how it goes. Mi ì máa rí fídíò náà, máa kiri fídíò yẹn.
Chinwumi, you people can never analyze video. Now the one wey person don analyze, now make you not know anything wey dey happen for social media.
Abeg, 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 abeg.
You and dem tell me, una no dey analyze.
Media, without knowing what I went through in the hands of Nigerians defending Bobrisky. I went through a whole lot. A lot of people were in my DM threatening to buy me.
Mi ò máa rí kan tẹ́ ẹ sọ o, ah, mi rí o, God. Wọ́n máa kí gbé bòmù pa mí o. Ẹni tó post kìíní yẹn ni mò ń wá báyìí. Ọ̀fẹ́ ẹ má kí n wo fídíò ẹ kí n lọ sáwọn bá place. Ṣé ti bọ́lẹ̀, ṣé ti wàá fi iṣẹ́ ọ̀rẹ́ dùn mí? Ọ̀yà mi ìtara yẹn má sọ̀rọ̀ síta o. I cannot find it o, God. Ta nìyí? Anyway ṣá, ẹ kà máa bó ṣe máa máa lọ. Keep it vibrant, you know it is permanent. No one can convince that God isn't good. September 9.
No see, you no get power to find am. Na to come dey argue blindly, Baba do this one, Baba do this one. Now na you know. I no sabi analyze anything. You can't find anything on social media. Look for Papariano jare.
Your own brother, they will not wish a woman like that, but yet we are divided. But let's focus on what happened after the show and what happened when they got to the house. And mark my word, the fact that someone is now come to the public and actually enlighten.
Stop and change that name or stop talking about
it. Ó lè jọ́rẹ̀ẹ́, ó lè jọ́rẹ̀ẹ́ ìyàwó, ó lè jọ́rẹ̀ẹ́
I've not even met any of them before.
So why are you supporting them? Look at what you are saying. You don't say this platform, please.
Supporting anybody.
Ẹ jọ̀ọ́, jẹ́ ká padà sórí topic.
If you are not supporting them,
Ẹ gbé kúrò ní big screen. Ẹ gbé kúrò ní big screen.
Cocoleti.
Don't bring that narrative The wrong narrative, okay?
Cocoleti, you are not like this before.
If you are not supporting them,
Mummy Yétì, òótọ́ ni Naomi kì í sọ̀rọ̀ bọ́tẹ́ mọ̀. Kí ni ìtí ń sún ọ̀bọ̀ látọjọ́ yìí?
Believe she's She's Wunmi.
Kí ló dé?
Cocolet. I mean, I'm not going to believe she's Wunmi because I was on one of their platform. I know the account that Wunmi used that day. I know the account.
And she might have different accounts though, but I'm not believing that she's Wunmi. Ìwọ tó ló ń jẹ́ Victoria yẹn, you will know that I am a boss. I'm a madam. I can employ your father. I'm in my office right now as I'm talking. I can do video call, you see me. Ìwọ torí ẹ ti burú, ìwọ ìṣẹ̀dá tó wà lábẹ́ Victoria yẹn, orí ẹ ti burú. Mo lè fún yàrá ìyá ẹ níṣẹ́.
Ẹ wo mọ́mí àníkì, ṣé kí n sọ kankan? Kò ń ṣe gbogbo èèyàn tó wà lórí black cap lára wọn yá. Wọ́n ti gba abẹ́rẹ́ ajá, wọ́n ti gba abẹ́rẹ́ ajá. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n lẹ̀.
Àwọn wèrè ṣẹ́bi, let me tell you something. Yeah, Sister Nikki, wèrè ni wọ́n á ní go and find job. Some people work at home. Some people, even their job, they can have their phone, they can have their tablet in front of them.
Don't mind them. Tí wọ́n bá níṣẹ́, àwọn ọmọ tó Àwọn wèrè tó máa díẹ̀ mú ní pé kẹ́ fáwọn lówó oúnjẹ.
They apply wisdom. Ẹ apply wisdom sọpọlọ yín.
Àwọn tí wọ́n máa béèrè pé kẹ́ fáwọn lówó oúnjẹ, wọ́n máa bá yín nínú DM. Olòṣì ní ìyá wọn ò níṣẹ́. Idiot.
Please leave them, abeg.
Orí pọ́nmọ́kò.
Please, if you see them in real life, there are some people you can even talk to.
What did you say?
Well, that's just it.
They will never bring their face out. So if they born your papa well, your father, bring your face out.
Àbí o.
You're a coward.
Àwọn wèrè tó
Mommy Eighty, una love woto woto.
Àwọn wèrè tí ò
I greet una.
Please continue.
No be say
Wunmi twins.
when you want to be gentle with them, they bring you to the stupid corner.
Wunmi twins. Make I Make I ask, I wan ask Wunmi two question. I wan ask am one, just one question. I wan ask her. Wunmi sister, new student from Wunmi camp.
I'm not Wunmi sister, please. I don't even know Wunmi. I don't know Mohbad.
Okay, you are Wunmi. Wait, wait, wait. You are Wunmi student.
I
You are the new student.
I don't know any of them, abeg.
You are the new student. Okay, then we make I ask you now. Okay. Now, if you were to be maybe your husband, they bleed profusely, your husband, and you were there, what will you do? Are you going to rescue, save his life, or you will leave him to bleed profusely?
What
What are you going to do?
Then another thing, this nurse that gave Mohbad injection, nobody's talking about that nurse again. We've not even seen the nurse.
Okay, you don't answer that one. You don't answer. Wait, make I ask you another. You don't answer that one. God bless you. I want make Wunmi learn from you.
I don't know any of these people.
I want no, Mona, let me ask her one now. Oh God. Okay, the other one now, the next one. Now, if you were to be Wunmi now, eh? And nurse come from outside, nurse inject your husband, eh? And the nurse come come like that. Are you going to hold that nurse and remove his teeth, or you remove his ear, or remove his breast? Which you go do?
No, she must die that day.
If you don't inject your husband die.
She must die too that day.
You do that.
She must die that day.
God bless you. Okay, now we not Now, okay, now we not do all those things now.
She has to die.
But say like this your clap go here they make me dey forget what I want to talk.
This is what I'm saying. No one talking about the nurse. Where is the nurse?
Okay, okay, now, okay, now, my sister, wait now, one more coach you.
Nowhere to be found.
Okay, now we not do all those things. When Wunmi not do all those things now, wait till they suppose that you expect me the family of Mohbad may they embrace you. Are you expecting it?
No.
No, okay. Okay, now so not come they come here, come they accuse people when they fight Wunmi. You hear? So we are the family of Mohbad.
Okay, so where is the nurse that injected Mohbad?
So if you father, This is where you have to ask Wunmi. You go back to Wunmi camp, you ask Wunmi, say, why you not bite that nurse for breast? Why you not drag the nipple? Now waiting you from go ask that, ask Wunmi from his team. So I rest my case. At least Wunmi, if Wunmi go they learn from this thing, this question when you answer, now Wunmi go they learn. So my family justice people, you guys will ask him the right question. Thank you very much.
Olawunwo, you see, I want to throw this Olawunwo, I want to throw this question to you. Like, put yourself in Wunmi's shoe, and Mohbad is your partner, and a nurse come to treat your partner, and that your partner enemy by, what are you going to do to the nurse?
This is what I'm saying that but nobody's even mentioning about Mohbad nurse. She's nowhere to be found.
Ah, don't go there. It's not Mohbad nurse. A nurse came into the house to treat Mohbad.
Ká sọ Yorùbá sẹ́ àkọlé yé.
Ẹni sùúrù kókó lẹ́tì, kókó lẹ́tì ẹni yóò dá.
Ọkùnrin Yorùbá, Yorùbá ni gbogbo nǹkan tó ń sọ yóò kàn jẹ́ pé wọ́n gbé another.
Okay. I speak because I don't, hold on. I don't understand English. Okay, tó bá jẹ́ pé your sole partner is not feeling okay, and the nurse, you are the next of kin, you are the partner to Mohbad.
Normal woman we do to our husband. But Wunmi did not do these things. This is where we are having problem with her. And she's not coming to tell us the reason why she refused to get the doctor or hospital close to her to save Mohbad life. Did you see the reason close where we're coming from? Thank you very much. This is my submission. Did you see the reason?
And Olawunmi, so why did Wunmi giving us different things about what by Mohbad?
That's between Wunmi and Mohbad, because I'm not Wunmi. I'm not from their family.
No, it's Wunmi because Mohbad has gone. Mohbad has gone. It's Wunmi giving us 8 updates on the day Mohbad died. It's not about Mohbad. This is not about Mohbad. Cannot defend himself. He's gone.
Yes.
And the only person we need to call out is Wunmi and Adura.
Yes.
Even Baba Mohbad is not in that house. You understand? So let's you see, let's say the truth and let the devil be ashamed. These two people are in that house when the last breath of Mohbad. People calling out Mr. Joseph Aloba. Mr. Joseph Aloba was coming from Ikorodu on Tuesday around 4 o'clock. By the time he get there, it's like to 10. So the main thing that coroner inquest was open is what by this boy, not what someone saw when this boy is already by. That's at the secondary. And someone, God forbid, someone that in pikin by his brain is not settled. I'm not defending Mr. Joseph Aloba, and I will say it as it is. If it is someone like me that my brain always bang, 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 I'm telling you, they will take my teeth out of my because Mr. Joseph Aloba is a very quiet person. He just said, "Okay, kí ló pa? Báwo ló ṣe ṣẹlẹ̀?" She is still asking question. I will drag that wife towards me, and they will take my teeth out of, maybe they will do the operation to take my teeth out of his skin.
Ẹ máa gé jẹ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni ó tẹ̀ máa eyín mi máa wọ inú ara ẹ̀ gidi gan ni because I knew that there is a toxic relationship. They always fighting.
Yes, they're always fighting, according to even.
So there is no way ìwọ ló máa èmi á ti conclude. Kó tẹ̀ wá jẹ́rọ̀ ni màá ti conclude ní pé wọ́n ló pọ̀ ọmọ mi. Wọ́n ní kó bá ń wọ́ ọmọ mi.
Even up to death, they fight. The last fight Mohbad fight, it was fight between him and Wunmi, not with anyone else.
But because the man is so quiet, gbogbo wa kọ́ la ní wèrè lórí. Let me tell you something, like two parents now, one will be soft, one will be
Yes.
I'm part of that. I will not láyé ẹlẹ́dàá mi ò ní jẹ́ ọmọ tí mo tọ́jú ọ̀ tí bí, ah, oh my God, ọ̀ tí bí olúwẹ̀ ẹ̀dá wọ́n ní tẹ̀ tó bá wà lọ́nà tí wọ́n máa gé jẹ tó wọ́n gbọ́ ọ gbójú kan lọ́wọ́ lójú òní.
Hello, everyone. Good afternoon.
Wọ́n gbójú kan lọ́wọ́ mi ni now. They
Good afternoon, everyone. Sele.
Hey, Super Mom, Super Mom, oh, calm down, calm down.
Good afternoon.
Good afternoon. You know what? That is how it's supposed to be. But I will not bash Joseph Aloba because he wasn't there when this boy last breath. And what they are established is about kí ló pa ọmọ yìí, ta ló pa á, báwo ló ṣe kú. It's not about ẹ ti rókun ńlẹ̀, ẹ ò gbókù, ò gbókù. Is about what they established now is kí ló pa, kí ni nǹkan tó ṣẹlẹ̀, kí ni àbí fact finding àbí kí lè sọ nǹkan tó ń rò nìyẹn.
Can I quickly say two things?
Can I quickly
Hold on, hold on, hold on. I have a problem about my father-in-law lost it. One of my last, is it my mother-in-law last child? He was over 40 and he cried in the house. The man said, "Ẹ lọ sin." The same thing come out from the old man until the children say, "No, Dad, no, we need to call the doctor to come and do the satisfy, to check," and then they take it to the what they call it, the mortuary. You understand? But as a father, ó máa ní kó lọ sí ni.
Bó ṣe mọ̀ pé ọjọ́ yẹn gan Please, hold on, Yeti.
Immediately ni bàbá kọ́ mi, My father-in-law said kó lọ sí. The same thing happened to Baba Mohbad.
No.
Ẹ jẹ́ máa fi kọ́ búra wa wò.
Ọjọ́ yẹn gan people Still saying wọ́n sì fi pé Mohbad ṣì mí díẹ̀ díẹ̀ kó tó lọ sí Mohbad. Bàbá yóò tiẹ̀ calm down at all.
Níbo ló ti mí?
Pé tí ẹ̀ ṣì calm down ṣe ṣì ní sùn kíákíá ó sáré lọ sí.
Kò lè calm down. I'm telling you, let me tell you something. Put yourself in his position.
Sẹ̀lẹ̀ Sẹ̀lẹ̀ Sleeping, Sẹ̀lẹ̀ ṣe ń sùn ní kí ló ń ṣẹlẹ̀ gan náà?
Ọlọ́run má jẹ́ àròkọ ọmọ. Listen, let me tell you something, Ọláwùnmí. Ọláwùnmí, let me tell you something. Nǹkan tí ìṣẹ̀lẹ̀ ni.
Mummy Yeti, Mummy Yeti, lady yìí ń wine ní yín ni. Ẹ má sọ̀rọ̀ mọ́.
Kò lè wá ní ipò ibi ta ló máa wá yẹn.
Àlọ́ ń wine ní yín ni sẹ́, ẹ má sọ̀rọ̀ mọ́. Ah, ọ̀kan tí mo sọ mi lè jẹ́ kẹ́nìkan máa wine níwájú mi.
No, kò wá yẹn. Ẹ ní sùúrù, ẹ máa ní sùúrù. Ah, you see, ohun ṣe bóun ló ń sọ̀rọ̀, ẹ dẹ̀ máa sọ̀rọ̀ fún padà. Ẹ máa jẹ́ ní sùúrù o, sùúrù ni o. Kò sí olúwe, ó máa ní kó lọ sí ọmọ yẹn ni.
Who said that wine?
Ẹ kí ló tó tún sọ pé Mohbad mí kọ́ tó lọ
Yeti seven, Cocolette, Cocolette, please, my sis. Let me quickly ask her two questions.
Ah, ah, irú kí nìyẹn? Sẹ̀lẹ̀.
Cocolette, Cocolette.
Cocolette, don't put emotion, calm down.
Wait, just wait, just wait. Sele, how are you? Good afternoon, everyone.
Cocolette, what should I say now?
I have two questions. I'm just gonna ask you.
Ẹ gba sí delete, ẹ gba sí delete jáde.
No. Don't bring that down yet. Don't bring that down. Let me just ask her this question. Cocolette, how are you?
I'm fine, my sister. I'm fine, my love. I'm fine, ma.
Oh, thank you. Oluwawumi, I'm gonna ask you, are you married or single?
Yes, married.
You're married. Thank you. Okay. Have you been following Mohbad's case since the incident happened? All right. According to what Wunmi and her cohort said, they said Mohbad had a fight and he was bleeding. He bled profusely, right?
Yeah.
Okay, now I'm saying this is not going to happen to your husband. But let's say this happened to your husband's family, I mean, your husband's enemy, and he was bleeding profusely. Would you take him home or take him to the hospital? What would you do on that very night? You take him to the hospital. Okay, thank you. And another thing. After they called the nurse and the nurse came and did whatever she had to do that led to, you know, what Wunmi said. Wunmi knows Mohbad has a father. If that was you, what would you have done? Would you have called your father-in-law?
To call the parents immediately.
Would you have called your father-in-law, even if your husband told you that he doesn't want to go to the hospital and you know he was profusely? Wouldn't you have called his father?
The parents, To come, yeah.
Yes or no? So why didn't she do that?
Immediately.
It's a circle. Why didn't she do that? That was the reason why I asked you that. Have you been following this case? Because to be honest with you, I was very disappointed with the question you came up with when you were talking. I was very disappointed. Because for you to be saying everything you're saying, it's like you were taking Wunmi's side.
I'm not taking his side. I've not met Wunmi before. I don't even know Wunmi. I don't know Mohbad. I don't know Aloba's family. I don't know anybody about them.
Then why would you come out to ask such a question? I'm not even basing this on because I'm fighting for justice for Mohbad. I only ask you a real question. That why didn't she take him to the hospital from the show? Why didn't she call the father-in-law? You know what her response was? She said because she wasn't talking to her father-in-law. Does that make sense to you? A man that gave his son to you, and you're saying you because you don't talk to him, that's the reason why you couldn't call him? That his son sustained an injury and he refused to go to the hospital? Now you see the reason why everybody is asking you the question they've been asking you, because everything Wunmi has been doing from day one is very suspicious. Very suspicious. And that's why we're asking her.
To come out and tell us what actually happened to Mohbad, because she was the one that was actually with him.
This is how.
And according to what people have been saying, she's the boss in the house. And now you want to tell us you don't know what happened to your husband? You don't know how he died? Do you believe that? Can you believe that?
No.
Thank you. Thank you, Sele.
Okay, this is how. You thought you made me think of a way to draw, guys. Oh, I made myself think how to draw.
Sẹ̀lẹ̀, Sẹ̀lẹ̀, Sẹ̀lẹ̀. Sẹ̀lẹ̀, Sẹ̀lẹ̀, Sẹ̀lẹ̀.
Grandma, grandma, grandma.
What is wrong with that? Sorry, oh, please, I just want to say one thing. What is wrong with 30 million? Èèyàn profusely.
Àwọn méjèèjì.
What's wrong with it? Ìwọ ọlọ́mọkọ́mọ ẹ má yọ ọmọkọ́mọ o, mò ń sọ fún ẹ o. Okay. Good morning, good afternoon, everybody. I just want to pull his legs. Sorry to interrupt every one of you. Thank you. I just want to pull his leg. I just want to hear his voice. You can keep on talking though. Thank you so much, everybody. Love you guys. Justice for Mohbad. Thank you. But má tẹ bá bú bàbá ń bẹ̀ yẹn, mo máa ṣe é léṣe o, kúkú mọ̀, mo máa ṣe é léṣe ń bẹ̀ yẹn ni. Ó bá bú bàbá níbẹ̀ yẹn lẹ́ni, mo ti jókòó so mo ti, oh, I'm sitting down. I'm sitting down there. If I hear you say anything about Baba. Who is that? Oh, see my people here. Super Mom, Cocolet. Justice for Mohbad. I love you guys. I love everybody. Sent by Tomi Oluwa. Oluwatosinmi. How are you doing?
Love you too.
Good evening, ma'am.
You just
Love you guys. Love you guys. Love you guys.
Sure, nobody can abuse Baba. I'm here. No, that will never happen.
Mi lọ o, mi lọ, mo fẹ́ fa irun orí Sẹ̀lẹ̀, mo fẹ́ fa yọ lẹ́nu. This is my first time here, so let me deal with him. I won't talk. Just keep on talking. Keep on talking. I won't say anything. Thank you. Love you guys. Love you guys. Love you guys. Love you guys.
Mommy, one with God, mommy, one with God, don't go, abeg, mommy. Wahala, wahala. Mommy, one with God.
Sorry, J for Imole. Love you. I don't know you are there.
Thank you, ma. I'm here.
Okay.
Mommy, one with God.
I'm just going to sit down.
I wanted to ask you one question, ma. Because I'm moving around, I heard that I'll put small, small grammar. Oh.
Don't worry. Give me pidgin English. I hear am.
Okay. I hear say they say Sele na anti-justice. I say as you come come here now, mommy, for your own view, Sele na anti-justice. Mommy.
I will say it and I will say it and I will repeat it. It's not an anti-justice. It's only that, you know, when you say some things people doesn't like, they will love. They've called me anti-justice now. They've called me anti-justice. It's not. But if Sele, you know, that's why I said I'm ready to pull his face and give him a shot. He knows now. I will ask him now to stand up and face wall. He knows now. Eh? It's not an anti-justice. It's only that the way we are taking it, you know, it's not. Because I know him from the beginning. Thank you so much.
Bless you, ma. Because I just want make I confirm.
But make una no abuse Baba. If una abuse Baba, eh? I don show my face, so you won't see me. Okay, let me show my face. Make una see. Sele tó bá ya fọ́tò mi wò ó.
If why Baba
Can you see me?
Why Baba no tell us for October? Mommy, me, I wan ask question o. 'Cause me, I don tire to dey follow Baba. Wunmi fit sue people, but Baba no fit sue Wunmi. Na my own problem.
J for Imole, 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 J.
Mommy, no be me ask o, no be me, no be me, na also.
Na who? Sele.
Sele, Sele na here.
Forget Sele, forget Sele, forget am, forget am, forget am, forget am o.
Yes, mama.
Forget am o.
I still dey.
Is TikTok Comfy here? If she's here, I'm going to come down for her.
They are flagging People no dey tap for anti-justice now because of
It's only I can come down from.
Wait, me I come down For Mommy TikTok.
accountability.
Mommy TikTok send request. Thank you, ma. I will come down for that now.
Comfy wan come abuse. Hey, you wan come abuse me?
I thought it was you. J for Imole. God knows they all that your
Make I drop for.
Pull am out today.
Make I drop For.
Yeah, drop for her.
Make I drop for her.
Please, thank you. God bless you.
Make I drop for her.
TikTok from sis, come up, come up, come up, darling. Come up, sweetheart. Come up, come up, come up, my dear. Make una no abuse Baba o, because I'm ready to kill people here today o.
I no know why people dey come anti-justice platform headquarter. I no know. Me, I no understand.
Sele, even if you're an anti-justice, that doesn't mean we can't relate with you. We will still relate with you. Okay?
Yes, and we are going to drag Sele, drag the Sokoto come outside.
Super Mom, thank you for that. Who dropped Super Mom? Ah, I thought they dropped him. Sister Comfy, darling. Sister Comfy, my love. Sister Comfy, thank you for everything. I love you, I love you, I love you, I love you, I love you. I love you so much. God will continue to give you strength. I love you, I love you, Baje.
Good evening,
I love you, Baje. Thank you for everything.
Sele mama yín now. Sele mama yín.
Ó máa jealous ni. Ó máa jealous ni.
Good evening.
Ẹ kúrọ̀lẹ́ mummy.
Dey come. Make I go kitchen. Make I do like Papa Dey come.
Sele no go kitchen.
I wan go kitchen.
Sele no go kitchen.
Sele no go
Sele no go kitchen. Come here, no go kitchen.
Stay there. Mommy one Mommy one with God.
Ó ti ń sá lọ.
Mommy one with God.
Yes, ma'am. Yes, ma'am. Yes, ma'am.
Do you know what? Sele will not drag now.
Yes, ma'am.
Sele will not subject Baba Mohbad to bully now. You are there. Mommy Yeti is there. Cocolet is there. Kiddy Fashion is there. Super Mom is there. There. He will not. He will not. This is not the time to subject.
Please, oh, let me quickly pass this information.
People are
Honey, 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 hold on, ma. Let me quickly pass this information that just came into my inbox now. Someone said there is no coroner inquest on the 30th. Is a lie. There is inquest on the 30th of October. Confirmed now by the registrar. Thank you.
Ẹ ṣé mọ̀.
All right.
Thank you so much.
September, ma. 30th of September.
What
Thank you so much. Okay, who is talking?
TikTok Comfy. I'm so sorry, my sister. I'm very sorry. Good afternoon. I know where that information is coming from because on Lattice platform this morning, Yomi Fabiyi said something of such. So People got that information from.
Hold on, hold on. Just give me 1 second. Just give me 1 second. Let me confirm the date. Just give me 1 second because continue talking. I will join you later. Just give me 1 second. Let me just do a confirmation of the registrar. The registrar just sent me something now.
Go ahead, Comfy. Go ahead, please.
All right, thank you. Thank you so much. So, like I was saying, I said Sele will be humble now because there are some set of people that are here.
Yes, so
There are some people tó ń ti ojú níbí báyìí that he will not want to subject Baba Mohbad to bully. So maybe by tomorrow morning, ìdajì àárọ̀ sí gbogbo ọ̀sán sí ọwọ́ ìrọ̀lẹ́ yẹn, that can happen. Only when some set of people are not here. Ṣó ti yé yín? Then I saw Oluwashola Dayo Pierce. He said, "Comfy Alabosi, I'm not Alabosi." This is what I've been saying on my platform. Anywhere I want to talk about Sele, if I want to mention Sele's name, this is what I say. Sele.
Sorry, sis. Sorry, sis. Sorry, sis. September 38th, next Monday, there is inquest. Anybody that says there is no inquest is a lie. Is a lie. There is inquest. I just confirmed now from the registrar. Thank you.
You so much. Thank you for that information. Ẹ ṣé gan ni, God bless you. Because even me, I've been thinking of, ṣé is it true or not? Because I was, you know, I heard it on Olori Ebi's platform when the information was being passed. But I don't know how far it is true. But thank you, ma. So that is the question, Mommy One with God. Yẹn ni mo fẹ́ wá kàn wá sọ yìí pé Sele will not do that now. You know, maybe by tomorrow morning or thereafter. So he will do what you thought he will do. So bó ṣe rí nìyẹn. And to those of you calling me kinikan kinikan, thank you so much. You know me, I don't, èmi ò kí ń bí, èmi ò ń bínú. Bú mi dáadáa if you want to bú mi. No, Sele, I'm not talking to you. I'm not talking to you. I'm referring to the comment section. I'm not talking to you. So that is it. I can say it at your back and I will say it at your presence. So bó ṣe wà nìyẹn. I don't now know why they are calling me Alábòsí. How am I Alábòsí? Does it mean that what I say at your back, I cannot say it in your presence? Ni? Anything I cannot say at your presence, I will not say it at your back. So that is how Comfy is. If you like, you talk. Wetin concern me? So bó ṣe rí nìyẹn. Thank you so much.
Sister Comfy, I know you are Asake. I want you to be more of Asake, Ashakelicious now. Sorry, I'm having my lunch. This is my lunch time. Be more of Ashakelicious. Don't care about anybody talking about you. Because you are doing the right thing and you are doing great. That is why they are talking about you. FUCK all of them.
All right, ma. Èmi ò mi I no give them to anybody. So that is it. This is me and this is me, this is me. Bó ṣe wà nìyẹn. Thank you, ma.
Sele.
Continue to contribute money into GoFundMe.
Àtijẹ àtimu, àtijẹ àtimu, àtijẹ àtimu, àtijẹ àtimu, darling one.
To contribute money, either GoFundMe or
Mommy, just leave that one. Just leave that one.
Come fund me.
No, I'm just, you know me, I love everybody now.
Party to it will never be a party to it. If anybody dey ask una to contribute money, na una dey. Even the DNA, private DNA, wey we dey wait for court to
Who is talking?
No, Let want us to hear that.
give us approval now. Once With autopsy and toxicology, once the paper dey don comot, na me go use my money.
That was the reason why he was dragging Baba. He want us to talk about it. He want us to listen to what Brekete said.
I no even talk say make anybody contribute one kobo.
That we should contribute
I don tell Baba Mohbad make you no look for money.
Sele.
You understand?
Sele.
Okay.
Sele, tèmi máa ju ti mọ́mì lọ, máa fọlọ́pàá gbé ẹ, Sele.
Sister Comfy, let me quickly say one thing before, you know, please. My break will soon be over. I have just 3 minutes for my lunch break to be over. Sele, do you understand what Brekete said? He said, it's not that he's saying we should not contribute to what we are doing. He said he does not say they should contribute towards what we are doing. That is the, what they call it, autopsy and toxicology. Okay? Yes, he said it. But I will tell you right now that no bill has been given to him because the other person has not finished. They've not given no bill. If we finish the bill, the money that they paid, he will surely pay it back because he promised he's going to pay. So all this your 30 billion, 30 trillion, ó lọ, ó fẹ́ gbójú wò mí, ṣé kémi náà ṣojú mi? Ó rojú ẹ̀ bíi tèmi níbí, ta ló ní kó lògùn mi yọ gojú ẹ̀ jọ. You have muted yourself. Oh. Do you want to talk with me? Daddy.
Bẹ́ẹ̀ni ma.
I want to play another one.
Good morning.
Yes.
This one I'm playing is somebody talking to Brekete February 14, 2024. Inú ọdún tá a wà yìí náà ni.
You say na Lembe, Lembe, Lembe. Hello, good morning.
Hello, good morning, sir.
Wetin be your name? Where you dey vano from? Wetin be your contribute, ma?
My name na Family Gofa from Italy. For the great work you are doing for us.
Yeah. Ola Olu, he send us £5.
Ẹ máa gbọ́ mà.
Make people no come dey contribute money for this case o, because this Ola Olu, he say justice for Mohbad, petition and DNA. I'm not asking anybody to contribute money for this case, please. If you know say you contribute money for this to Brekete Family account in the name of supporting us to do this case, send back your account number.
The MTN number you dialed is not reachable at the moment.
We go refund am.
Sir, sir,
Contribute 1 naira. We have the capacity to handle this case.
Can you pause it there?
Please, pass it, pass it.
We are not begging anybody to contribute 1 naira.
So that Please,
In the name of justice for Mohbad, no, please.
Don't say you contribute for us.
If you need to handle this case,
Contribute.
For us,
Comfort, hold on.
anybody to contribute
Sister Comfort, hold on.
1 naira.
In the name of justice for Mohbad, No, please.
Sele. Sele.
If you know say you contribute and because of that, send your account.
He's referring to himself. Himself. He said Brekete account, Brekete family. Did you hear that?
Really, nobody should contribute to the family, Sele.
He said nobody should contribute to Brekete family. Brekete is justice for Mohbad on Black App or Baba Mohbad. Is it Brekete?
Okay.
To us.
Ṣọlá ẹ̀kẹ́ ẹ̀ tó ṣì ń dán yẹn.
Come. Okay, I dey come. I dey come.
Problem tá a máa ní nìyẹn, tó bá ti lọ etí wa mọ́ ẹ̀rọ ọ̀lọ́bì ẹ̀ àti fẹ́ gbọ̀n kankan It's not for us.
Ẹ filẹ̀, ẹ filẹ̀. Ẹ fi sílẹ̀, èmi àti ẹ̀ nílé ni.
Sele, bring it on. Bring another video. We are here.
Nǹkan ṣe ń pè láti justice nìyẹn. South Africa dẹ̀rẹ̀ English ló ń sọ, kì í ṣe pé wọ́n ń sọ kinní bẹ̀. Ẹ máa sọ̀rọ̀ yín lọ kó tó gbé wá jàre, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Contributing, contributing. What is the money for? Yeah, they said no to GoFundMe. No problem. Àwọn kò nídìí owó mọ́, tá bá nídìí owó, gbogbo àwọn tí máa pè. For now, I need owó mọ́, kò worry. No to GoFundMe. No problem. Ẹ mú wo yín sọ́wọ́, but I will tell you the truth. Anything regarding money, I will tell you the truth. I'm not saying Yomi should not do his investigation, but why can't he work with Baba's team? No. Mr. Yomi ò sọ fún àwọn pé àwọn fẹ́ gba investigation.
Ok, ẹ jọ.
Ó ní àwọn fẹ́ lọ.
Hold on bẹ́ẹ̀ yẹn.
Nǹkan tọ́lọ́pàá ò ṣe.
Mummy, ẹ ní sùúrù mà, kò tí débẹ̀, kò tí débẹ̀.
Àwọn fẹ́ ṣe. Àbí kò yẹ yín?
Ah.
Now, because ẹ fẹ́ dáwọ́ fún Mr. Yomi, ẹ wá ń ṣe no to GoFundMe. It is so unfortunate. I am not condemning Mr. Yomi. We don't even need it. Àní nǹkan ṣẹ́rí ibẹ̀ mo sọ pé many of you, you are not well informed. You are not well informed.
We are not.
Because what is the reason for that money? Somebody said he's talking to Baba Team. He's not talking to Baba Team about getting his own lawyer. I have spoke with Baba. I have spoke to everybody. Ṣé ń gbọ́ mi? Why can't, God bless you. Why can't Mr. Yomi work with the legal team? Ṣebí nǹkan tá a sọ fún Aries náà nìyẹn. Ìgbà tí Aries sọ pé òun fẹ́ ṣe tiẹ̀. And why can't Aries lawyer work with Baba's team? I am not saying Mr. Yomi should not get a lawyer or anything, but he should work with Baba's team. Èèyàn lèèyàn máa jẹ́ tó bá dọ̀la tóun náà misbehave nǹkan. Èmi náà lè misbehave lọ́la.
Nǹkan tí mo sọ yé yín? No, I can see somebody saying anti-justice will cut your show. You don't understand. You don't understand what I'm saying. No, me, why will I? Oh, Jesus. He should work with Baba's team.
Mommy, just 2 more minutes, ma.
Okay. I'm not forcing him to work with Baba's team.
Please. Sele, What is it that you are trying to say here?
You have been begging Baba Mohbad. You have been begging
If anything should go wrong,
they should not contribute since last year. When did Bukky Jesse, when did he have this show?
Everybody.
He had this show last So is this now the evidence that you are bringing?
This is just 6 days ago. 6 days ago.
Is this the evidence?
Yeah, wait, wait, wait. You will hear.
Hold on, Sister Comfort. Sister Comfort, hold on, hold on, ma, hold on, ma.
Baba is not part of it. Àbí kò yé yín? Baba Mohbad is not part of it. Baba Mohbad is not aware of it. And Baba's team, they are not aware of it. Ṣé nǹkan tí mo sọ yé yín? Okay, ṣé ń gbọ́? Èèyàn kan sọ pé because you are not seeing Baba team active. Ṣé rántí pé ìgbà tí Mr. Yomi kọ́kọ́ bọ́ síta, mo wo fídíò yẹn jọ yẹn. Èèyàn kan béèrè lọ́wọ́ wọn pé àwọn fẹ́ gba second lawyer, àwọn fẹ́ gba public lawyer. Mr. Yomi said, and I heard him, he quote, he said, "We do not need another lawyer." Èèyàn kan sọ pé Mr. Guresi is aware of it. Now let me bring this out now. Mr. Guresi is working with Baba, but Mr. Guresi is not Baba's PA and he's not Baba's publicist. Am I communicating? So anything tí Mr. Guresi bá sọ, àbí kò yé yín? Bóyá Mr. Guresi kàn sọ on his own ni. Am I communicating?
Guresi nìyẹn o, ẹ máa tún gbọ́.
I am not going to talk too much.
Okay.
Hold on, hold on. Dúró níbẹ̀ yẹn, dúró níbẹ̀ yẹn.
It's okay.
Dúró níbẹ̀ yẹn. Can you pause it, please? Can you pause it? Can you pause it? Okay.
Guresi is not working.
Hold on.
What is your point exactly?
I say hold on.
What is your point?
What is the
Hold on, ma. Please, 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 please.
I want us to listen to Bukky Jesse. This is what she said.
Please, let me quickly just say something. I'm going to get off. I would. Ta ló yọ mí? Àmọ́ rò pé mi náà yọ. Okay, now, from Berekete, what Berekete was saying is they should not. He is not asking anybody to contribute to Berekete's account on justice for Mohbad, because the person said, he or she gave £5, and he said, "No, I don't want nobody contributing to my account, Berekete, on justice for Mohbad." Ìyẹn lọ. Okay, on what Bukky said, Bukky said, I will tell you that was my first time of ever watching a video. I was there. What she said that day was when people started asking questions about they are contributing into this, into that, and he said then, he said, "Let me tell you, don't even contribute again. Ẹ lọ keep owó yín. Tó bá jẹ́ owó yín ló fẹ́ máa fa gbogbo wàhálà, ẹ keep ẹ, ẹ má da owó mọ́. Tá a bá ní ìdówó, òun mọ ibi tóun ti máa béèrè owó." So what has she said that is wrong?
Out of annoyance ni Bukky fi sọ̀rọ̀ níjọ́ yẹn.
Because everybody kept on saying, kí lẹ fowó ṣe, kí lẹ fowó ṣe, kí lẹ fowó ṣe. Sele, I have told you and I'm still going to tell you tonight because I know you are night wherever you are. Mo dẹ̀ fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún ẹ. If at the end of the day we get this justice, tí wọn ò bá ṣe accountability tí gbogbo yín fẹ́, call me a useless woman. Accountability yẹn, ẹ máa rí tó máa sú yín, but not now, because ìyẹn ni problem tiẹ̀ ní tiẹ̀. Ohun tó ṣe ń pè ní anti justice yẹn o kì í ṣe anti justice. I know that one very well, but that accountability àti kò dúró sí kò dúró sọ̀fun bàbá, I know you very well and you know it. So yeah, I want you to know that. So I wouldn't want nobody saying kini, because we don't want nobody tó bá need owó. Okay, look at Yomi. People are contributing to him. Nobody is saying they should not contribute to him. They are supporting him. Yes. He has done well. He has done wonderful well, even though he made some little, little small mistakes.
Okay, look at what he said this morning, that there is no inquest on September 30th, which was not so. Why are you doing that? Is it to make yourself higher, then bringing some people up? Then he said, I said it this morning, Sister Yetunde was there, Yeti 70 was there. He said it is I said it this morning. I heard that he said he sent some things, some videos to the legal team. I will say it now and I will keep on saying it. The only thing he said to the legal team was the video of the hands that everybody has been carrying since last year. That is the only video he sent. And they wrote Detola Aduke on it. The other things he said to him, to the legal team, were other three or four pictures where he was given a certificate. So is that what are those things? Is that what evidences he sent to the legal team? Nobody point. He should work. He should do his own. Let him do what he wants to do. But he should stop destroying. He have put everybody in pandemonium this morning when he said there is no inquest on the 38th. Why? Why? Ọlọ́run á yọ wá o, Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ o. So people can keep on talking. Let me just go and do what I need to do.
Mommy,
God bless you all, but I'm not going to leave this place.
Mommy,
One with God, madam, before you go, can I address you very quickly?
Thank you.
I've listened
Sir, I have just 1 minute. This is 1:45.
Yeah, let me just use few seconds.
I need to go
Just one question. Just in few seconds, in few words, can you kind of enlighten all the panelists and everybody in the comment section about what Baba and his legal team have achieved in one year?
They've done a lot. They've done a lot. They have done a lot.
Can Andy
And you will start, you will keep on saying it.
Andy, Do you believe that they've done a lot, Andy? Because he's a member of the panel.
That sorry, IT guy. That she just said that they've done a lot. You see, I just want out of that a lot to tell the whole public right now. I disagree.
Andy, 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 you know me very well, oh.
Hold on.
You know me, oh.
Hold on, one with God. Hold on. One Hold on, hold on.
Andy, you know me, oh. Andy, you know me.
Hold on, one with God.
Stop, stop, stop all these things you are doing.
One with God. Hold on, you are.
Stop all this you are doing.
Hold on.
Andy.
Hold on.
Mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run. Stop all this nonsense you are doing.
Madam, with due respect, can you allow the man to speak, please? Allow him to speak. You've been speaking.
I respect you.
Let him speak, please.
One with God.
Please.
Yes, sir. No, we know ourselves. Andy is my brother.
Yeah, I know, someone else's platform.
Andy is my brother, please, sir.
This is someone else's platform.
Hold on, one with God. Hold on, one with
Okay, sir.
And we are also here to engage.
Okay, sir. I'm sorry, sir.
Yeah, please. Thank you.
Hold on.
I'm quick, sir.
Everybody, either you are small or you are big, a male or female. IT guy just asked you a question, one with God, and you said they've done a lot. And I'm just asking you right now, can you share few from that a lot they've done? People like me that I believe that they've not done anything, I will be able to confuse if you can tell me few things you think that you said they've done a lot.
I need to clock in. I will. I'm not going to leave. Hold on, sir. Hold on. I need to clock in back. I'm having my break. I need to clock in back. You can keep on talking. I will come. I'm not going to leave, please.
Andy, Allow return.
Let me go and clock up.
But you carry on, Andy. Allow her to return. Carry on.
Please, I will listen. Please, sir. Please, sir.
Okay, thank you very much. You see, I have been in justice for Mohbad, just like other people. I have nothing against anybody. And I believe that we, the public, when I'm saying we, the public, my money is part of the money they use to hire the legal team for Joseph Aloba. I want justice for Mohbad. That is my own stand. And now, If I contributed money into the justice for Mohbad, and if I don't see something tangible the legal team have done, me, Andy, I will continue calling them out because I want justice for Mohbad. When I call them out, I want a question. What have you done? Because I believe that Mohbad should get a justice. I believe that Mohbad is an innocent on this case. And so far, so good. This is 1 year. They've been claiming that they are doing underground. You understand me? But what have we achieved? In my own opinion, is zero. We've not achieved anything. And please, please and please, those who are blaming the Lagos State and the police, fine, you have the choice to blame them. They've compromised in this justice for Mohbad. But the question we need to ask ourselves is this. We that we hire the lawyer for Joseph Aloba, we that we believe that the death of Mohbad is not natural, what has the legal team have done? What the associate, those who are close to Baba, what have they done? And let me cite this thing out for you. You see, at least for me, as I know, at least four foundation have came into this justice for Mohbad, one way or the other, to rescue Joseph Aloba. But those who are close to Aloba, either true or false, they've brought out some excuses against this foundation, either true or false. But the question we need to ask ourselves, is this all this foundation are bad? That is the question. And I'm going to mention this foundation to you. Let me start by Ada Foundation. I don't know Ada from Adam. Go back to Oriyomi Hamzat. I don't know Oriyomi. Go back to African TV. I don't know African TV. Go back to Berekete. I don't know Berekete. Now let's go back to Yomi Fabiyi. I personally am not against Yomi Fabiyi. I have said it 2 weeks ago. I will stand, I will be watching. It's not everything Yomi have done that I'm totally in support of him. You understand me? For instance, Yomi, you said you have a foundation. I expect you that when money wants to come, the money should not go into your private account. It should go through the foundation. And I believe that he has listening now to the public outcrying, because I listened to him 2 days ago when he said that, okay, the money is going into his own foundation. Please, you see, everybody that is here, we have a lot of people cursing, swearing. That's what they know in this justice for Mohbad. And that will not lead us to the justice that we are seeking for Mohbad. I personally, I'm not against Joseph Aloba, but there's few things that I expect Joseph Aloba to do in this justice for Mohbad. He was the one that lost his son, and the whole world is crying out for justice for his son. And I believe that Baba Joseph Aloba should be a role model. A lot of trash will come against you. A lot of insults will come against Joseph Aloba. But remember, Joseph Aloba, the public stand by you. They will say all sorts of things against you. But Joseph Aloba, you should be a role model. You should be able to see ways and action how to make sure that you bring people together. When things happen in justice for Mohbad, don't go and sit down for 1 week or 2 weeks, and after you will be coming up to come and address the issue after everything burst into a flame. Let me just submit my mind by saying this. Way forward is what we should be discussing now, because after 1 year, we've not got anything. That is my own summation.
Thank you, Andy. Let me put something on one key point you made. You see, when Yomi came to this thing, I was one of the groups that actually shook Yomi. We put our messages out there, and he had this issue with Yeye Kudi and the rest of it. And eventually, we decided that, you know what, We've spent 12 months. We haven't achieved anything. We've done 12 months. We haven't seen a credible foundation that the public can work with. Now that Yomi has come out, despite the fact that it's been dragged and Yeye Kudi aspect of things, he came back fighting. And then we thought, okay, you know what we're going to do? Without conferring, we decided we're going to just give him a go because it is the best thing we've got. After 12 months of wastage in terms of no achievement whatsoever, ever, by any process that we have on the ground, apart from the inquest, which obviously hasn't given us any indication that justice is anywhere around the corner. So we decided to give him a go. And he has proved himself to be that. Even the sniper that I can see scrolling in comment section came to us, advocated on behalf of this guy, but we have our own to say. But whatever the case may be, everybody settled their differences and their indifferences. And I'm glad that people are able to say something positive about the direction he's steering his foundation. Is now using his foundation account, and perhaps as time goes on, he, by now I believe, will have his own lawyers. And if he has his own foundation and he has his own people on the ground, and he has his own account and he has his own lawyers, and the public are now warming towards him, why are people trying very hard to sheet a sheet that they should take away from the public, clamoring over Mr. Aloba? It is now time for the public to wake up. And I hope the public have woken up and decided that they've bled and sweated so much in the direction of GoFundMe, Wema Bank and Access Bank, with zero results, zero results, zero petition, zero results. Because all we've got so far is people looking to take glory out of a process. Let me speak. Do not interject me, please, lady. Let me finish speaking, and then you can take the mic.
Please, one by one, please.
I am speaking. Thank you.
One by one. Thank you.
So we then have this situation right now where the whole process has been shambolic, and it's been a situation where even the person that went public cursing the public and cursing, putting a curse on the public to sort of like say they will be plagued and all sorts of things will happen to them. And even when it stopped African television, the only thing that is benefited publicly out of the death of Mohbad up till now is Mr. Joseph Aloba only and nobody else. Is the one that is claiming it in Wema Bank, Access Bank. God knows what they're going to do with GoFundMe. With absolutely zero result. And I submit and I put a high acclaim. I submit my support for Yomi Fabiyi. Wherever it takes us, we leave it in the hand of God, because these guys have taken us for 12 months. They've actually thrown us in the den of the lions, where they share money, where they set up all sorts of artifacts to make money, where they're setting up different kind of contracts, left, right, and center, whether it's 30-70 or 70-30, and making money in the name of a body that is still in the mug. God giveth, God taketh is the only thing. The man of God who has been practicing, I don't know what he's practicing, theology in the gutters. For you to be saying God that taketh is the God, God that giveth is the God that taketh. I rest my mic for now.
Okay, I think
Can I say one or two things before I leave again, please?
Yes.
Can I, I want to
Then
Please.
quickly, Can I quickly interject?
Comfy also.
Can I quickly just drop my
Sister Kofi, please. You know, I'm on. Okay. I work in a section that, where, I'm not supposed to be using phone right now. I have to hide in a bathroom so that I can talk. Oh, you said something, sir. Andy, I want you to understand one thing. Justice is a process. You don't rush to court and you rush out.
Has to follow their own rules of procedure.
Oh, sorry, one with God. Can you go back to that question, please? What are the legal team have achieved in the last one year? Before you proceed, please. Thank you.
The autopsy, you remember the states have done the autopsy. Let me give you that one first. The states have done the autopsy. And what did they say? Inconclusive. Baba Mohbad's legal team, they've done the autopsy. The toxicology is on. It will soon be finished. And when they finish that one, you will hear it.
Are you aware of the result of the autopsy?
Nobody has seen, nobody have seen the result of that autopsy. If anybody tells you he or she has seen it, is a lie.
That's what they achieved, yeah? Thank you.
Please, I'm sorry. Myself.
Can I
Nobody, nobody. Oh God. The autopsy, nobody has seen the autopsy. If anybody tells you he has seen the autopsy result, is a great lie. IT guy, sorry sir, you said something which I will want to answer you. You said people are sharing money. Look at the person under this voice. I've never shared a single cent from nobody. I've spent money and I'm ready to keep on spending that money because I'm happy I'm spending it because I know the result of my spending is going to be joyous sooner, very soon.
Mommy, one with God. Mommy, one with God.
Yes, ma'am.
Please let me quickly drop my own submission. Let me start by saying, who hates you will keep finding fault in everything you do, but who loves you will correct you and overlook your faults. Now I want to start. At the beginning of this justice for Mohbad, at first, we had some lawyers, which we believe that those lawyers, they are playing some hanky-panky games. They dropped those lawyers. Andy and some set of people, they were part of those that brought.
Hello, hello, Comfy, Comfy.
They were part of those that they were in the committee that brought that.
Take my out of your mouth.
Please, I'm not here to fight.
Hold on, hold on.
Please, I'm not here to fight.
Hold on, hold on.
Please.
Excuse me, excuse me.
Because I'm not here. Please, I'm not fighting.
Hello, hello,
Please, don't interject me anyhow. I will not permit it. I will not tolerate you interjecting me anyhow.
One after the other, please.
I won't take it. I will never. I will never take it. I'm not here to fight. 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 Please, and don't.
Out of your mouth.
Please, please. I will not. It is not possible because you were part of those. You were part of those that gave us this legal team that we are using till now. I will not, because you were part of them. I will not. It is not possible. It is not possible because it has been there. You were part of those. You were part of those that brought them. So because you hate them now, I don't want to argue. I'm not here to argue on people's platform. I don't like arguing on people's platform. This is not my platform, and I don't want you to interject me anyhow. Please do not interject. It is not possible. You were part of the committee that brought this legal team to us. So because now you hate them, now you have not seen anything that these people have done. You were part of those that sold them to us, and we are managing them.
Sister Comfy, Sister Comfy, Sister Comfy, leave Andy alone now.
We have been managing them. Please do not drop me.
Leave Andy alone.
Because Andy was part of the committee. Andy was part of the committee.
I know, I know. Just leave him alone.
I'm not here to fight you. Why is it? Don't drop me. Do not. If you drop, don't drop me. I cannot take it. It's not possible.
Of your mouth. Go and open your platform.
Sister Confidence, okay.
One with God. One with God. One with God. One with God.
Yes, sir. Yes, sir.
Sorry, madam. When you mention my name, I have never asked you not to mention my name.
Yes, sir.
You see, this woman have dragged me, slander my name for no reason.
Yes, sir.
You understand me? That's why I'm
Andy, mute yourself. You are taking my time.
Andy, Andy, Andy.
Andy, you are taking my space. Andy, you are taking my Stella, do not mute me. Andy is taking my space.
Take my name out of your name.
Andy, you are taking my space. When the IT guy was speaking, he said,
Host, go and open your platform. You see,
I did not interject. Andy, do not take my space.
Don't
You cannot drive me away from here. This is never your platform.
Why am I at work?
This is never your platform. I will never take this from
Please, Andy, Andy, listen, listen to me for just few seconds.
Why am I at work?
Andy, hold on.
you. You will bow for me.
Hold on, Comfy, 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 Comfy.
You will bow.
Let's instill decorum into the process. Let's instill decorum into the process. Andy, Andy, please allow Comfy to speak for 5 minutes, even if she make reference to you. Let her speak. Then you can respond, please. Let's have decorum. Let her speak. Thank you. Yeah.
Thank you, sir.
Thank you, the IT guy and everybody. So what I was saying was, I said Andy was part of the people that brought the legal team, the present legal team that we managing right now. And they've come and they've been doing everything that they could do. And I want to refer to what the IT guy said. The IT guy said that there was no petition, because I jot everything. I jot them down in my paper. You said there was no petition. And what we heard was there was petition, that every one of those people in that house has been petitioned except Iya Mohbad. Iya Mohbad has never been petitioned. We were here when they were reporting to us that DNA has even been, you know, been applied for. But up till today, we heard that the what's it called, the DNA wasn't attended to. I don't know when they are attending to that. So, and we all know that everybody, they've been saying it from time to time, time immemorial, that they've been doing everything in their capability to make sure that the people involved were brought to book. But one hindrance or the other, one hindrance or the other could not, you know, permit these people to do what they could do. Now, the Lagos State, they did their, what's it called, the toxicology and the autopsy. They came with fake results. Now, this legal team, they decided to do the private one, which everybody contributed for. And they did it. They've done it, and we've heard that they've done the autopsy, which the result will never be read to the public. It has to go to the coroner inquest first, and we've been waiting. We are waiting patiently. Now, the toxicology is also in the pipeline. They are doing that. And okay, the current one that we heard was the last coroner inquest that they went. We were told that the judge even wanted to put the next appointment till maybe October or, I mean, November or December thereabouts. But it was the legal team that said, "No, you can't do that." So he had to argue with the judge. So that was the reason why they shifted it to 30th. And the 30th, according to the One with God, she said the 30th is still, you know, is still as in, is still, you know, okay, as in, it has not been shifted. So, if not, we all know that we are, you know, this movement, we are fighting with the government. It's not that we are fighting, but we are, you know, asking the government to do What they're supposed to do. But because they refuse to do what they're supposed to do, it gives us the pro. I mean, it gives problem. It gives rooms for all this, you know, all this hullabaloo on social media. And it seems the legal team are not working. And they are working. Yoruba will always say, "Adìyẹ ń làágùn, ìyẹ́ ẹ̀ ni ò jẹ́ kí wọ́n rí." Okay, I want to say the IT guy said different foundations were introduced. Okay, and that maybe it was Andy that make reference to that. And that what's it called? The African Television Foundation. Okay, what do you think that these foundations? How do you think that these foundations, that the one that are going to give us the justice? How? How are they going to give us? What will they do? What would they have done that the legal team are not doing that will make them to be qualified or that qualifies them to be the one to give us the justice? I don't understand. And they have been saying this, they have been saying this, repeating this, but because of this saying that who hates you, we keep finding fault. People keep finding fault in this legal team, all just because they want public, they want public, they want public. And this public has been going to coroner inquest, which the, what's it called, which the judge are not permitting them. They're not allowing them to do anything, to perform anything there. So what do we want to do? We have to wait. The legal team are working. They are working. Me, I am believing it. And they have come to stay because people introduced them. They brought them to us. Me as a person, I don't know who was the, what's the name of the lawyer in London? I don't know him. But these people, they sold them to us, and we have been managing them. What do you want us to do? And now the legal team, they decided not to be one to be bringing out information to the public, because each time they bring, before now, when any information comes out like that, Wunmi team, the anti-justice team, they are going to work on it. They are going to work on it, and they are going to hinder whatever the solution that was supposed to come out from that information. They are going to, you know, debar it, and everything will not be, you know, it will not be put in place. The reason why they said they are not bringing out any information, and which I agree to it. But some people, they don't. I don't know why. And the other one, and the IT guy said, theology in the gutter. That means the IT guy is referring to Baba Mohbad, that theology in the gutter, kiniko, kiniko. It is only God who can decide, who can decide, you know, maybe this one is a pastor or is not, he is not a pastor, he is qualified, he's not qualified, he's a sinner, he's not a sinner. It is only God, not we. It is only because of the hatred in us that make us to, you know, to want to crucify Baba Mohbad. We are not God, please. And from some narrations that Baba Mohbad, shebi he said he's a pastor, he cannot wake up his son. Why? Why? Why?
Na him wan wake up.
It is only God that can, you know, that can judge Baba Mohbad, not anybody. God has not given anyone the power to judge, you know, to judge anybody. Maybe your pastor is of high degree, or you are from the bottomless pit. It shouldn't be any of our business. Okay, and then I heard sharing money, sharing money, sharing money to who? That means Andy has been sharing money, which was not even clear to us. We don't know then that Andy was sharing money when he was in the committee. Why is it now, because of the hatred, you are not saying they are sharing money, they are sharing money? That means you've been sharing the money. That was the reason why you came out and you are saying they are sharing money. That means you've been sharing the money, and I need part of that money. I want to share it too.
From you, Andy. Yes.
Thank you. Can you let me one with God? Oh, thank you, sir, for
Sir?
Am I audible?
Yes, Andy, you are audible.
Okay, thank you. Let me just
You not speaking. I would like to speak, please.
I just pull up. I just pull over now.
I would like to speak, please.
Let me quickly speak just for 2 minutes. One with God. I just pull over now. Let me quickly speak just for 2 minutes. One with God.
Mr. Andy, go to WhatsApp and come back. WhatsApp and come back.
Am I audible now?
Yes.
Okay, one with God. Are you there, please? One with God.
She can hear you. She can hear you. She can hear you. She can hear
Okay, good. Thank you. Because I just want to reply to her because I know her as a responsible woman. A responsible woman, a responsible mother. And I believe that you are.
Thank you so much, sir. God bless you.
With Miwa and Guresi.
Yes, sir.
Now, I'm going to give you one assignment, madam. I, Andy, If you can ask Famiwa or Guresi, if I, Andy, am part of anyone that bring either Barrister Shitu or Odumosu into this justice for Mohbad, they should come out to come and clear it.
Yes, sir.
I'm not part of them. I don't know.
Okay, if I can quickly answer that question. You may not be part of the people that brought in Odumosu and SAN Shittu, but you are part of one of the committee before that I know of.
No, I'm not part of committee. I will explain. When they hold on, when they brought in Barrister Odumosu, I think around November last year, I, Andy, I don't know Miwa nor Guresi.
Okay, sir.
I don't have any contact with them. It was after they brought in Barrister Odumosu, I think late December or early January, that I have contact with Guresi. And Guresi, he was the one that introduced me to Famiwa. And most of these decisions they are making, I'm not part of it. I spoke with them, I talked to them. This is how we can move things forward. In any decision they are making, I, Andy, I have never made one single decision with them. You understand? That is number one. Now, when they brought in SAN Shittu, I was not aware. They've sealed it off and they called me, "Andy, we've got a son now that the public is demanding for." How can I go out and tell the public? And I believe York, Honorable York, will testify to this. Guresi now called me and said to me, "Andy, we've got SAN Shittu." York will bear me witness. I was not involved. And I am the one that sent a text message to Arifa. I'm the one that sent text message to Westo. I'm the one who sent text message, TikTok message to Paparino on this fateful day. I was not involved. Let's put that one at the side. When she talks about money, I, Andy, that is why, despite the fact that I'm not with them, they will never see any single receipts that they will use to drag me. Nobody have given Andy one penny. In this justice for Mohbad, nobody have. Me,
Bro Andy.
Can I ask a question, sir?
Go ahead, please, madam.
Andy, please, sir. Can I ask a question? All the time you have been with them, all the time you have been with them, sir. This is in front of 313 people. Have they shared any money there? Be truthful to your God and yourself.
Me, I will always be truthful and I will stand on the truth.
Okay.
They never share money with me. And I don't know if they are sharing money.
God bless you, sir.
I don't know. They never share a penny with me.
Okay, sir.
Please, can I just ask a question?
Okay, No, Sister, Sister Comfy, please. Sister Comfy, please.
Slander my name. I'm not going to listen to you. That's why I don't mention it.
Andy, Andy, please. We are not. I don't have all day. We are not spectators. I only selected few cannot be speaking. I need to speak. Okay?
Go ahead, please.
I need to speak. I need to speak.
You meet some people here as well.
She not agree.
I greet everybody in the name of God. Welcome on board. Welcome to the anti-justice headquarters. I woke up to a shocking surprise to see some justice people on anti-justice platform. I'm still in shock.
Wetin that one come?
So right now, I think I'm just waking up to a different reality. Anyway, that Mr. Andy, to answer your question, the Baba legal team have done absolutely nothing. Zero. There is no capital letter underline, no petition has been put forward
Na that one they dey ask for here.
against anybody. Zero. If they prove me wrong, they can post them the way we post our own. I have embalmment petition in my hand.
No, you even get Bobrisky petition in your hand.
I have Prime Boy's petition in my hand, and I can post them. I've posted some.
You no get Bobrisky record for your phone.
There is absolutely, do not be cajoled, 300 plus people. When you post petitions, there's really absolutely nothing the other thing can go and do something, and then it's a lie. Because when you petition them, they must be notified. They must respond. So you post it on the wall or you don't post it on the wall have absolutely nothing to do with the other team. Ignorance is what makes some people say such a thing. Let me tell you, in the court of law, the prosecuting lawyers and the defense lawyers, they must share notes. If you're going to prosecute me and you want to use Andy as a witness against me, you must have told the defense lawyers, say they can also prepare their questions for Andy. So there is not that, oh, surprise. There's no surprises in law. Everybody must be fully aware. Okay, so again, that is a lie. They've done absolutely, quote me anywhere. Even the embalmment did not come from them. No, they didn't do it.
It is go and die. It is go and die.
I have all the copies.
It is go and die. Come on, get out from here and everything you dey get. Idiot. Very full of herself. Ewu Gambia.
Those are the ones that were not attended to.
Who be this one? Come on for there.
There's absolutely, when Baba Mohbad petitioned African TV, is it not
Sílẹ̀ fọlọ́run kí n wò ó pé mi ì ní ìyáálé ayé.
Ẹ dúró síbí náà.
You are too full of yourself.
Okay, all right.
That's what I don't like about you.
Mo kábàámọ̀ ọjọ́ tí mo dáríjì ìyàwó mi tí mo gbà ìyàwó mi padà sínú ayé mi. What have you brought? Not sorrow upon sorrow, tears upon tears, cries upon cries. That's all you brought for me since I accepted you back in my life.
Ó ga o.
Since I was 20 years old, you brought nothing to me but tears. Tí n bá parọ́ mọ́ ìyá Wùmí, ìyá Wùmí, ìwọ ló dẹ̀jẹ̀ lé mi lórí. Tí n bá parọ́ mọ́ ẹ, kí ìṣẹ̀dá ẹ̀ kó dáa fún mi. Ẹ̀jẹ̀ tó dà lé mi lórí kó dáa fún mi tí n bá parọ́ mọ́ ẹ. Àmọ́ tí n bá parọ́ mọ́ ẹ, ẹ̀jẹ̀ yẹn máa ṣe.
Over before they do account, you won't see anybody. Every
Mi ní báwé yẹn jẹ́ o, mi ní báwé ìyá Wùmí jẹ́. Ìyá Wùmí, ìgbà tí mo ń ṣe DS 260 mi, I was on the phone with you for over 2 hours. Ẹ̀yin tẹ́ bá ti fill form DS 260 rí, ṣe mọ bí form DS 260 ṣe máa ń wá intense tó your life, ibi tẹ́ ti lọ school.
They don't still dark. Is it again now?
Ìgbà tá a ṣe yẹn tán, àwa bọ́ sórí ọmọ àwọn ọmọ ìyá Túndé. Ìyá Túndé àpèwọ́ náà jọ yẹn. Tó bá jẹ́ pé àpè ẹ́ nígbà tí mò ń fill form 260 ẹ̀gbọ́n ẹ̀ tí mo kó Túndé sí, mo fi Misturas ọmọ mẹ́ta, gbogbo ọmọ mẹ́ta tó bí, mo kó gbogbo àwọn ọmọ yẹn sórí ìwé ẹ̀gbọ́n.
What's it again now?
Put them on the phone. Gbogbo ọkọ méjèèjì Túndé náà fẹ́, gbogbo ẹ̀ la kó sí.